ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Lẹ́yìn ìgbà tí a dúpẹ́ fún Ọlọ́run Ọba,
الحمد لله.
àtọrọ ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, orí ajẹ́jẹ́ rẹ̀ kọlọ́mà bá nàbíwá Muhammad
صلى الله عليه وسلم.
sallallahu alayhi wa sallam. Abẹ́ọlọ́run Ọba nínú gíga rẹ̀, èyí tí a tún máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí nínú àlàyé ìtumọ̀ ọ̀rọ̀ Ọlọ́run nínú Al-Qur'an. Kí Ọlọ́run ọba kí ó tọ́ àwọn wa sọ́nà, ó sì fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀.
آمين. آمين.
Rahmatihi ya arhamar rahimin. Suratul Isra, ibẹ̀ náà ni agbédúró, àyà 32, ibi tí Ọlọ́run ọba alágbára tó ti ń kì wá nílọ̀ nípa ìbàjẹ́ kan nínú àwọn ìbàjẹ́ àwùjọ. Ìbàjẹ́ àwùjọ ó pọ̀, èyí tó tóbi nínú ìbàjẹ́ àwùjọ ọ̀kan ni àzínà, ìwà zìnà. Nínú tó tóbi nínú ìbàjẹ́ àwùjọ ló wà. Bó tilẹ̀ jẹ́ pé tó bá di ọwọ́ kẹyìn ayé, bí zìnà bó ṣe jẹ́ ìbàjẹ́ tó, yóò padà di nǹkan tí ó gbajúmọ̀ láwùjọ. Kódà yóò fẹ́ padà dàbí pé nínú àwọn yáyì àwùjọ ọ̀kan ní zìnà jẹ́. Bẹ́ẹ̀ sì nínú ìbàjẹ́ àwùjọ, èyí tó tètè pa àwùjọ, tó tètè dojú àwùjọ bólẹ̀, ọ̀kan ní zìnà ló jẹ́ bẹ́ẹ̀. Afáwa al-Imam Ahmad rahimahullah rahmatan wasi'a,
آمين.
wọ́n ní la a'lamu ba'da al-qatli dhanban a'zama min az-zina. La a'lamu ba'da al-qatli dhanban a'zamu min az-zina. Wọ́n ní lẹ́yìn pípààyàn, ẹ̀ṣẹ̀ tó tún tóbi tẹ̀lé onízìnà. Onízìnà àbí ìwà zìnà díẹ̀ náà ló fi yàtọ̀ sí ìwà ìpànìyàn. Nítorí pé ẹni tó ń pààyàn, òun gba ẹ̀mí ni. Ẹni tó ń ṣe sìnà, ó ń ba ìran jẹ́, ó ń pa ìran. Àwọn méjèèjì náà ni olùbìlẹ̀jẹ́, àtẹni tó ń pààyàn àtẹni tí ó ń ṣe sìnà. Ní àfáwà Imam Ahmad bin Hanbal alayhi rahmatullah làwọn fi ní la a'lamu ba'da al-qatli dhanban a'zamu min az-zina.
آمين.
Lẹ́yìn zina, lẹ́yìn pé Tó yàtọ̀ sí zìnà. Ìyẹn túmọ̀ pé tẹ́ bá ń tó àwọn ẹ̀ṣẹ̀ wọn bó ṣe ń tẹ̀léra wọn, ó ṣẹbọ, ó ṣẹ̀yáṣẹ́ bábá, ó pààyàn, zìnà ló tẹ̀lé. Gbogbo àwọn nǹkan tá a sì kà kalẹ̀ yìí nínú àwọn nǹkan tí máa ń ba àwùjọ jẹ́ ni. Lórí àyà yìí, òun náà láti dúró lánàá, ibẹ̀ náà láti tún máa tẹ̀síwájú lónìí insha Allah. A'udhu billahi minash shaytanir rajim. Bismillahir Rahmanir rahim. Wala taqrabu zina innahu kana fahishatan wa sa'a sabila.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقربوا الزنا إنه كان فاحشة وساء سبيلا.
Abẹ̀rẹ̀ tútùmọ̀ Al-Qur'an pẹ̀lú orúkọ Ọlọ́run èyí tó kún fún ìkẹ́ àti àánú.
بسم الله الرحمن الرحيم.
Ọlọ́run ọba ní wala taqrabu zina.
ولا تقربوا الزنا إنه كان فاحشة وساء سبيلا.
Ọlọ́run wala taqrabu zina, Ọlọ́run ẹ má súnmọ́ zina, ẹ má súnmọ́. Àfáwà Ibn Kathir rahimahullah nínú tafsir wọn, wọ́n ní yaqulu ta'ala nahiyan ibadahu 'ani zina wa 'an muqarabatihi wa huwa mukhalatatu asbabihi wa dawa'ihi. Wọ́n ní Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, Ọlọ́run ọba ó ń kìlọ̀, ó ń kọ́ fún àwọn ẹrú rẹ̀, ó kọ̀ zìnà fún wa. Kí wá ṣe pé zìnà nìkan, ó kọ̀ fún wa pé ká má rìn súnmọ́ etí bèbè rẹ̀. Wa huwa mukhalatatu asbabihi wa dawa'ihi. Gbogbo nǹkan tó lè sún wa mọ́ zìnà, Ọlọ́run kọ̀ fún wa. Tí a bá wo àgbékalẹ̀ tọ́lọ́run gbé kalẹ̀ bí Ọlọ́run ọba dẹ́dà jẹ́ kó di mímọ̀ fún wa wípé zina gangan ó dádúró. Àwọn nǹkan tí ó tún lè sún ní mọ́ zina, àwọn náà dádúró lọ́tọ̀. Tó pé ta bá ní ká wo tààrífù zina, definition zina lọ́dọ̀ àwọn àfónímọ̀ fẹ́kì, ẹlòmí lè sọ pé òun ò ní ṣe zina, ṣùgbọ́n àwọn nǹkan tó súnmọ́ zina tó ń bá ṣe ẹ̀lẹ́kùn ló ní zina. Kí ni dáńpẹ̀ ní zina? Àwọn àfónímọ̀ fẹ́kì wọ́n ní zina òun náà ni waqa'u rajuli imra'a fil farj. Wọ́n lóun náà ní kí ọkùnrin kan kó bá obìnrin kan lásìpọ̀ ní ojú ara obìnrin, kó bá lásìpọ̀ ní ojú ara fi ghairi aqdi nikahin, láìsí ìtakókò igi láàárín àwọn méjèèjì. Bákanáà, aw milkin, bẹ́ẹ̀ sì ni kìí ṣe pé bóyá obìnrin yìí ó jẹ́ ẹrú rẹ̀ lóbìnrin. Wala yakunu lahu shubha, kìí sì ṣe wípé ìrújú, ó rò pé ìyàwó òun ni ló fi kì mọ́lẹ̀, ó ṣe tí ó ṣe tán ó tó rí pé kìí ṣe ìyàwó. Bákanáà, wà min ghairi ikrah, tí kìí sì ṣe wípé ìjẹni nípa. Lọ́dọ̀ àwọn afọ́nímọ̀ fíkì, ká tó lè sọ pé ẹnìkan ṣe zìnà pẹ̀lú definition zìnà lọ́dọ̀ tí wọ́n, àwọn kan tá fẹ́ kàkàlẹ̀ ó gbọ́dọ̀ wà mẹ́. Alákọ̀ọ́kọ́, ó Jẹ́ wípé ìbálòpọ̀ wáyé láàárín ọkùnrin àtobìnrin ní ojú ara, ojú ara ọkùnrin àtobìnrin ní ìbálòpọ̀ náà ti jọjọ wáyé. Kókó àkọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì, min ghairi aqdi nikah, tí irú ẹ̀ bá wáyé láàárín ọkùnrin àtobìnrin tó ṣe wípé ìtakókò yìí ń bẹ láàárín ara, zìnà kọ́ ní ọkọ àti ìyàwó ni. Ṣùgbọ́n min ghairi aqdi nikah, tí a ò rí wípé ìtakókò yìgì kò wáyé láàárín irúfẹ́ ọkùnrin yẹn àti obìnrin wọn. Ṣèyàn túmọ̀ sí pé bẹ́ẹ̀ bá gbéyàwó sínú ilé tí ò sí ìtakókò yìgì láàárín, zìnà náà ni ní téèyàn ti já sí. Bákan náà, wàlá mílìkì, tí kìí sì ṣe wípé ẹrú èèyàn lóbìnrin ìṣọmọdọ̀ láyé ìgbà tí ẹrú wà, obìnrin yẹn kìí ṣe ẹrú rẹ lóbìnrin. Ẹlẹ́ẹ̀kẹrin, wàlá min ṣubha, tí ilẹ̀ ẹ̀sẹ̀ pé ṣúwà ìrújú. Lápòjú ẹ̀sìn, ẹnìkan ìyàwó rẹ̀ ló pé bóyá wọ́n jọra kọ́lọ̀ kó sọ wá bẹ́ẹ̀, ká ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tẹ́ni ẹ̀dẹ̀ inú fílọ̀ kó wà láyàwó mú ma àní pẹ̀lú. Ẹlẹ́ẹ̀karùn-ún, wàlá ìkra, tí ilẹ̀ ẹ̀sẹ̀ wípé ìjẹ nípa, bóyá àwọn kan fi pa bọ́bìnrin kan lásìkò, àwọn ni wọ́n ṣe zìnà, wọn ò ní kọ́ pé obìnrin yẹn ṣe zìnà, nítorí pé kìí ṣe pé ó fínú fídọ̀ sí nǹkan yẹn, wọ́n jẹ nípa ni wọ́n rí pé lọ́dọ̀ àwọn àfáà onímọ̀ fún wọn ní tán pè ní zìnà. Ẹni tó bá ti ṣe ń ta àkàkalẹ̀ lásọ kó ṣe zìnà, àmọ́ in tí ò bá tó eléyìí àyíkò zìnà, àmì pè ní zìnà. Ẹni tó bá ṣe nǹkan tó yàtọ̀ sí eléyìí, bóyá ó dì mọ́bìnrin kan ní àásọ kó sí pálapàla ní ìsìnkú zìnà ló sí, àbówò obìnrin, àbọ́fọwọ́tẹ̀bì kára obìnrin, gbogbo àwọn èèyàn kìí ṣe zìnà, ṣùgbọ́n irin iṣẹ́ zìnà ni wọ́n, àwọn nǹkan tó ní ìdí sí zìnà. Nígbà tó lọ́wọ́ bọ́ wà bá wa sọ̀rọ̀ ní Al-Qur'an, Ọlọ́run ti mọ̀ wá, ó ti mọ̀ pẹ́lú ní ọ̀dọ̀ pé òun òkú ṣe zìnà, àwọn nǹkan tó ń ṣe nìyẹn tó. Ọlọ́run wá ní àti zìnà gangan àti gbogbo nǹkan tó lè ní ìdí sí zìnà pátá, gbogbo ẹ̀ Ọlọ́run ká mọ̀ ṣe.
ولا تقربوا الزنا إنه كان فاحشة وساء سبيلا.
Ọlọ́run bá ní wala taqrabu zina.
ولا تقربوا الزنا إنه كان فاحشة وساء سبيلا.
Ọlọ́run bá ní innahu kana fahisha. Lánàá, a ṣàlàyé fún wa ìdí tí zìnà fi jẹ́ fáhíṣà, nítorí wípé ṣe rí gbogbo nǹkan ní aburú àwùjọ láyé, zìnà ní máa bí. Zìnà máa da ìran rú, zìnà aṣọ àwọn èèyàn dọ̀tá ara wọn. Ọlọ́run bá ní ṣe rí zìnà yẹn, innahu kana fahishatan wa sa'a sabila.
إنه كان فاحشة وساء سبيلا.
Àwọn àfáà wọ́n ní Ọlọ́run bá pèsè zìnà ní fáhíṣà lima fihi min azimil qubh, lima fihi min azimil qubh, nítorí wípé aburú tó bù áyà ó ń bẹ níbi tí zìnà máa bí. Àbí aburú fún individual, àbí aburú fún àwùjọ. Aburú ń bẹ níbi zìnà fún lórí òjórí, aburú ń bẹ níbi zìnà fún àwùjọ lápapọ̀. Ọlọ́run bá fi sọ pé innahu kana fahishatan wa sa'a sabila.
إنه كان فاحشة
Gbòógì tí máa da ìran papọ̀ mọ́ra wọn, yóò fọ́jú ìran papọ̀. Ó gbé ọmọ ọba, ó gbé bọ́sùn ẹni tí kìí sára yín, àwọn ọdún yín, ẹni tẹ́ ẹ̀jọ́ lè jọra yín, wọn gbéra yín wọ àárín ara yín. Zina jẹ́ ọ̀nà kan tí máa ń ṣe fasádù usra, fasádù ansar. Ó máa ba ìran jẹ́, ó máa ń ba ilé jẹ́, ó sì máa ba ìlú jẹ́.
إنه كان فاحشة وساء سبيلا.
Àfáwá al-Imam Ahmad rahimahullah, an Abi Umama radiyallahu ta'ala, wọ́n gba àdísì yìí, wọ́n fi ti sọ́dọ̀ àfọwà Abu Umama, kọ́lọ̀kọ́ bá yọ sí wọn.
آمين. آمين.
Wọ́n anna fata shaban ata an-nabiy sallallahu alaihi wasallam faqala ya Rasulullah idhan li bizina. Ọ̀dọ́mọkùnrin kan lọ bá Nabi sallallahu alaihi wasallam, ó lè òjíṣẹ́ Ọlọ́run, yọ̀ǹda fún mi, mo fẹ́ mọ̀ sí kí n máa ṣe, yọ̀ǹda rẹ̀ fún mi. فأقبل القوم عليه فزجروه. Àwọn èèyàn bá dojú bò wọ́n, bá ń jáde lọ sọ́ọ̀mọ́ tó sọ lẹ́nu. Wàkọ́ọ̀lù má wọ́n dákẹ́lẹ́. Faqal alágbà ní ọdún súnmọ́bí fàdánà nínú kọrìnà. Ọ̀dọ́mọkùnrin bá súnmọ́ Ànábì sallallahu alaihi wasallam, faqala ijlis. Ànábì ní kó jókòó, fajalas, ọba jókòó lẹ́gbẹ̀ẹ́ Ànábì sallallahu alaihi wasallam. Qala, Ànábì ní atuhibbuhu li ummik? Ǹjẹ́ o nífẹ̀ẹ́ kẹ́nìkan náà máa ṣe ṣìnà pẹ̀lú yẹn? Qala la. Ó ní rárá. Wallah ja'alani Allahu fidak. Qala wala an-nasu yuhibbunahu li ummahati. Bí wọ́n náà sì fẹ́ fún yà rẹ̀, àwọn èèyàn tó kù náà fẹ́ fún yà sí wọn. Bákan náà, qala afatuhibbuhu li ibnatik? Ànábì ní sọ nífẹ̀ẹ́ kẹ́nìkan ṣe sìnà pẹ̀lú ọmọ bíbí inú rẹ̀ náà lóbìnrin? Qala la. Wallahi ya Rasulullah ja'alani Allahu fidak. Ó ní rárá, mi ìfẹ́ bẹ́ẹ̀. Ànábì wá ní wala an-nasu yuhibbunahu li banatik. Bí wọ́n náà ṣe fẹ́ fún máa rí obìnrin ká ṣe sìnà pẹ̀lú ẹ̀, bẹ́ẹ̀ náà làwọn èèyàn tó kù náà fẹ́ ká ṣe sìnà pẹ̀lú ọmọ wọn obìnrin. Qala, Ànábì tún ní atuhibbuhu li ukhtik? So fẹ́ ká ṣe sìnà pẹ̀lú ọmọ ìyá rẹ̀ lóbìnrin? Qala la. Ó ní rárá. Ànábì ní wala an-nasu yuhibbunahu li akhwatihim. Àwọn èèyàn náà fẹ́ ká ṣe sìnà pẹ̀lú ọmọ ìyá wọn lóbìnrin. Qala afatuhibbuhu li ammatik? So nífẹ̀ẹ́ sí ká ṣe sìnà pẹ̀lú ámù rẹ̀, àbúrò bàbá rẹ̀ lóbìnrin àbí ẹ̀gbọ́n bàbá rẹ̀ lóbìnrin? Qala la. Ó ní rárá. Wala an-nasu yuhibbunahu li ammatihim. Àwọn èèyàn náà fẹ́ fábúrò bàbá wọn àbẹ́gbọ́n bàbá wọn lóbìnrin. Afatuhibbuhu li khalatik? Ànábì sọ fẹ́ sí àbúrò ìyá rẹ̀, àbẹ́gbọ́n ìyá rẹ̀? Qala la. Ó ní rárá. Wala an-nasu yuhibbunahu li khalatihim. Ànábì bó sì fẹ́ làwọn èèyàn tó kù náà nífẹ̀ẹ́ sí. Wa wada'a yadahu alayhi. Ànábì wá fọwọ́ lé lórí. Wa qala, Ànábì wá ní Allahumma ighfir dhanba. Ọlọ́run bá mi forí jì ọmọdékùnrin. Wa tahhir qalba. Ọlọ́run bá mi fọ ọkàn rẹ̀ mọ́. Wa hassin farja. Bá mi ṣọ́ abẹ́ rẹ̀ kúrò níbi ìsìnà. Qala falam yakun ba'da dhalika al-fata yaltafit ila shay. Lẹ́yìn àdúrà tánàbí sí fún ọ̀dọ́mọkùnrin yìí, kò tún ronú zìnà mọ́ nígbèsí ayé. Hadisi yìí, al-Imam Ahmad bin Hanbal, àwọn ni wọ́n gba musnad wọn. Àfọwà At-Tabarani, àwọn náà gbà wá. Àfọwà Shaykh al-Albani, wọ́n ní hadisi ọlọ́lá. Ẹ̀kọ́ tó pọ̀ wà ní ẹ̀jẹ̀ ká kẹ́kọ̀ọ́ lára Ànábì sallallahu alaihi wasallam. Bí ẹnìkan bá béèrè irú béèrè yẹn, yọ kọjá ìfàdínà yàtọ̀ ìyá wèrè ọ̀fẹ́ máa sì Wọ́n pé á ayé ìbàjẹ́. Ó náà mọ̀ pé tó ń ṣe ìdá, ṣùgbọ́n fẹ́ kókó sọ̀rọ̀ ló fi wá bọ̀. Wọ́n ní ẹ̀yìn tọ́lọ̀ ń sọ rí inú náà bá sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́, bẹ́ẹ̀ Ọlọ́run lè lọ ní sábà bí láti yí gbèsè ayé ẹ̀ padà. Ẹ wo ẹ̀kọ́ lára Ànábì sallallahu alaihi wasallam. Ànábì bá ọpọlọ ọ̀dọ́mọkùnrin yìí sọ̀rọ̀. Kódà Ànábì sọ pé Ọlọ́run ní ẹ má ṣe sìnà. Ànábì béèrè sí ìwọ náà fẹ́ ká sí ẹ̀ fún rárá. Ọmọ rẹ lóbìnrin, ẹ̀gbọ́n rẹ, àbúrò rẹ. Nígbà tó sọ pé rárá, ẹni tó fẹ́ sí pẹ̀lú ẹ̀yẹn náà, ìyá ẹnìkan ní ó jẹ́, ọmọ ẹnìkan ní ó jẹ́, ẹ̀gbọ́n ẹnìkan ní ó jẹ́, àbúrò ẹnìkan ní ó jẹ́. Ntí wọn náà fẹ́ fúnra rẹ, wọ́n sì sọ. Yorùbá ní bẹ́ẹ̀ni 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 lórí ìfẹ́ kan mú dàgbọ́dá lórí. Ẹni tó ń sìn náà ni, ṣùgbọ́n tó bá gbẹ̀gbẹ́ ọmọ ìkọjá lásán, ó lè yọjú sí ọ. Nítorí náà sì sí. So láti lè mọ̀ wípé àbòsí òní zìnà. Ìtí wọn náà fẹ́ fúnra rẹ̀, ó fẹ́ fún ìyàwó rẹ̀, ìyàwó ìyàwó kan, ìwọ̀n bá ṣe sí. Gbogbo tí wọ́n ń jẹ́ sìnà pátá àti gbogbo nǹkan tó lè ṣokùnfà sìnà, gbogbo ẹ̀ lọ́lọ́ ní ká jìnnà sí. Ẹlẹ́mí ò ní wọn ò ṣe sìnà, ẹ̀wọ̀n kan òun fọwọ́ tẹ̀ lára, gbogbo ẹ̀ Ọlọ́run ní ká jìnnà sí. Lọ́lọ́run bá fi ní wala taqrabu zina.
ولا تقربوا الزنا.
Ọlọ́run bá ní ẹ má súnmọ́ zina.
إنه كان فاحشة وساء سبيلا.
Innahu kana fahisha, wọ́n ní zina tẹ́ rí yẹn, aburú ni, ìbàjẹ́ ni.
إنه كان فاحشة
Ìbàjẹ́ láwùjọ òun ni zina jẹ́.
وساء سبيلا.
Al-Imam Ibn Kathir wọ́n ní wa sa'a sabila, ay wa bi'sa tariqan wa maslaka. Wọ́n ní zina tẹ́ rí yẹn, a ó burú lójú ọ̀nà tí èèyàn máa tọ̀. Wá sí pé gbogbo ètò ìgbésí ayé ẹ, gbogbo ikú tó pa zìnà, gbogbo ẹ̀ ló mọ̀. Gbogbo ọ̀nà téèyàn fi máa ń rí zìnà ṣe, gbogbo ẹ̀ òkun ọwẹ́. Gbogbo ọ̀nà tó fi máa báwọn èèyàn gbé obìnrin, ìwọ náà máa ń rí. Ọlọ́run ọba ní zìnà ó burú jáì.
إنه كان فاحشة وساء سبيلا.
Láàfin lè rí wípé nínú àánú Ọlọ́run lórí wa, gbogbo àwọn nǹkan tó bá lè mú wa kọlu zìnà, Islam tó sọ pé ká jìnà sí. Ẹ̀rẹ̀ ju yín lẹ̀, ẹ̀yin ọkùnrin, ẹ̀yin obìnrin náà, ẹ̀rẹ̀ ju yín lẹ̀.
أبصارهن.
Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ̀yin obìnrin, ẹ múra, ẹ bo òwò ara yín, ẹ bo aṣọ ara yín.
ويحفظن فروجهن.
Gbogbo àwọn nǹkan wọ̀nyí Ọlọ́run bá fi dènà zìnà ní. Ẹ má wà ní ìpasófo pẹ̀lú obìnrin tí kìí ṣe lẹ́tọ̀ọ́ yín. Ẹ má máa fara rora pẹ̀lú obìnrin tí kìí ṣe lẹ́tọ̀ọ́ yín. Gbogbo àwọn nǹkan yẹn Ọlọ́run bá ti fi dènà zìnà ní. Ìwọ náà sá fún gbogbo àwọn asbab tó lè fà ọ́ lọ bí zìnà, kó má bàa padà wá kó sínú zìnà. Iyì rẹ̀ ní kó má ṣe zìnà. Torí pé tó bá ti kó sínú zìnà, innahu kana fahishatan wa sa'a sabila.
إنه كان فاحشة وساء سبيلا.
Ìwọ ọ̀dọ́kùnrin rẹ̀ ojú rẹ̀ ńlẹ̀. Ọ̀kan náà àwọn ọ̀jọ̀gbọ́n ó ní kullul hawadith mabda'a minan nadari.
كل الحوادث مبداها من النظر.
Wa mu'dhamun nari min mustasghiri sha'ri.
ومعظم الناس من مستصغر الشرر.
Wa
ومعظم الناس
nari.
ومعظم النار من مستصغر الشرر.
Àfáàní kullul hawadith mabda'a minan nadari.
كل الحوادث مبداها من النظر.
Wa mu'dhamun nari min mustasghiri sharari.
ومعظم النار من مستصغر الشرر. ومعظم النار من مستصغر الشرر.
Kam nadratin fatakat fi qalbi sahibiha.
كم نظر كم نظر
Kam nadratin fatakat fi qalbi sahibiha.
كم نظرة فترت من
Kam nadratin fatakat fi qalbi sahibiha.
كم نظرة فعلت من قلب صاحبها.
Kam nadratin fatakat fi qalbi sahibiha.
كم نظرة فتكت في قلب صاحبها.
Fatka siham bila qawsin wala wajari.
فتك السهام بلا قوس ولا درر. فتك السهام بلا قوس ولا درر.
Àfáàní ẹ̀ṣọ́ ojú yín. Olúhàwà ní mọ́búdá àmìnà ọ̀pọ̀lọpọ̀ aburú ayé láti fi dáwọn ojú ojú tó bá ti wò báyìí, wàhálà dé.
كل الحوادث مبداها من النظر.
Ẹlòmí àwọn obìnrin títí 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 àtìtún gbé tọ́mì lórí pé ń tẹjú mọ́bìnrin. Olúhàwà lè mọ́búdá àmìnà nàwọ̀rí.
كل الحوادث مبداها من النظر.
Ẹ̀yin ọkùnrin, ẹ máa rẹ ojú yín lẹ̀. Bákan náà ẹ̀yin obìnrin, ẹ rẹ ojú yín lẹ̀.
كل الحوادث مبداها من النظر.
Èyí tó kó bá yẹ ẹlòmíì láyé tó ń wò lórí fóònù lọ́ba tiẹ̀ jẹ́.
كل الحوادث مبداها من النظر.
Wà máa wọ́n mú náà ní mustasghari sharari.
ومعظم النار من مستصغر الشرر.
Bẹ́ẹ̀ bá gbọ́ pé iná bì níbi kan tí lé jó lọ́nà jó àti bí èéfín ní ti bẹ̀rẹ̀.
ومعظم النار من مستصغر الشرر. ومعظم النار من مستصغر الشرر.
Ibi nǹkan kékeré báyìí níbi tí náà ti máa wọlé. Ẹ kíyèsí wíwo nǹkan. Ìta bá ń wò èèmọ̀ ń bẹ níbi ojú. Tójú bá ti rí, yóò yàwòrán ẹ̀, yóò gbé sínú ọpọlọ. Tó bá ti gbé sínú ọpọlọ, yóò gbé sínú ọkàn. Tó bá ti gbé sínú ọkàn, lílò lókù. Ẹlòmí àtẹjúmọ́bìnrin títí títí, ó kọjá lónìí kò ó tún kọjá lọ́la owó ó torí tí ẹkọ̀ ọ̀nà bẹ̀rẹ̀ mọ́ ó tún máa lọ pàdé ẹ̀.
ومعظم النار من مستصغر الشرر. ومعظم النار من مستصغر الشرر.
Gbogbo ẹ̀yin alágbàkọ̀ obìnrin náà, gbogbo àtọ́ bá ti fẹ́ lọ sọ́fíìsì ọ̀gá, wájú tébù ọ̀gá ló dọwọ́ tẹ̀ báyìí, gbogbo ìlàjọ mú. Ọ̀gá wà mọ̀ sí báyìí. Fún tẹ́. Wọ́n mú sọ́mù náà rí.
نار من مستصغر الشرر.
Àdánwò ni.
ومعظم النار من مستصغر الشرر.
Bẹ́ẹ̀ bá lè kọ̀ǹtró ojú yín, ẹ lè kọ̀ǹtró abẹ́ yín. Ọlọ́wọ́n bá fi sọ nínú Al-Qur'an, ọlọ́wọ́n bá ní yá ọkùnrin mu'minin.
وقل للمؤمنين يغضوا من أبصارهم.
Ọlọ́wọ́n bá ní ẹ̀sọ́ fáwọn mùmínì kí wọ́n rẹ̀ ojú wọn lẹ̀. Bẹ́ẹ̀ bá lè rẹ̀ ojú yín lẹ̀, kí ni ó tẹ̀lé?
ويحفظوا فروجهم.
Ní ọ̀dọ̀ àwọn onímọ̀ tafsir ní àwọn túnmọ̀ wàyà fàrú lil mu'minina yaghuddu min absarihim wàyà fàrú, wọ́n wá ní àsùnú nìyẹn nítorí láàmú tààlìl tó ní ayé yà fàrú fùrújà, ẹ̀rẹ̀ ojú yín lẹ̀ kẹ́ bá lè ṣọ́ abẹ́ yín. Kẹ́ lè ṣọ́ abẹ́ yín. Bẹ́ẹ̀ yẹn bá lè kọ̀ǹtró ojú èèyàn, ní tójú èèyàn ń wò, èèyàn ó là níbi ìsìnà. Nítorí pé olúláwà àdìdì máa búdá Àmìnà nàbọ̀rí.
كل الحوادث مبداها من النظر.
Ẹlẹ́mí wá ń bẹ bí bá ń lọ títì ilẹ̀ ní ọmọ òwò ní gbójú òkè, ṣùgbọ́n tó bá òun nìkan pẹ̀lú fóònù, kò sí tí òun.
ومعظم النار من مستصغر الشرر.
Ilẹ̀ fẹ́ sọ nípa bá lè lé tó ṣe pé pornographic films, tílẹ̀ bá ti dá tí ó rẹ̀ nìkan kan mọ́ lórí nínú ọ́fíìsì, àwòrán ọkùnrin àti obìnrin tó bára wọn lásìkò wọn ló kórí fóònù àgbàlagbà lẹ́bàá sọ wípé ń bọ́ ọmọ rẹ̀ sùn.
ومعظم
Ó wà ní
ومعظم النار من مستصغر الشرر.
obìnrin míì náà ń bẹ tí ń wò lórí fóònù nìyẹn. Ẹni tí ò bá ti kápa ojú ẹ̀ kò lè kápa bẹ́ẹ̀. Ọlọ́wọ́n bá fi kì wá nílọ̀ pé ká má ṣe zìnà. Kí wá ṣe pé má ṣe zìnà nìkan, gbogbo ohun tó lè lídìí sí zìnà Ọlọ́run ti kọ́ fún wa ká jìnnà sí. Zìnà yìí ṣàdédé wáyé. Báwọn bá ṣe dá wa, zìnà yìí ṣàdédé ṣẹlẹ̀. Tó bá fi lè mú ọmọ ènìyàn ṣe zìnà, èèyàn ti fojú rí ní àwọn òfin tó pọ̀. Ó ti fojú rí ní òfin tó pọ̀ kó tó di pé zìnà wá wáyé. Zìnà yóò padà kọ̀ǹfàmù èyí tó ti bá bọ̀ láti wájú. Lànàbísọ̀lá àlọ́sẹ́lẹ̀ ànábì sọ fún wa wípé ojú tẹ rí ẹ, ó ní zìnà tiẹ̀. Ẹnu ó ní zìnà tiẹ̀. Ọwọ́ ó ní zìnà tiẹ̀. Abẹ́nu wa máa kọ̀ǹfàmù gbogbo ẹ̀. Ló fi jẹ́ wípé ààrẹ ojú wa ń lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ fìtínà táwọn èèyàn máa ń rí níbi ọ̀rọ̀ zìnà àti bí wíwo ni. Làbá àti sọ pé kúló láwà àdìdì máa bí dá àmìnà nàbọ̀rí.
كل الحوادث مبداها من النظر، ومعظم النار من مستصغر الشرر، ومعظم النار من مستصغر الشرر.
Wọ́n كم نظرة فتكت في قلب صاحبها.
كم نظرة فتكت في قلب صاحبها.
فتك السهام بلا قوس ولا وتر.
فتك السهام بلا قوس ولا وتر. فتك السهام بلا قوس ولا وتر.
Mélòó mélòó ní nǹkan téèyàn wò lẹ́ẹ̀kan rí báyìí tó sì jẹ́ pé odidi ọdún kan ààrẹ rẹ̀ kò kúrò nínú ọkàn èèyàn. Ọkàn wó báyìí lẹ́ẹ̀kan náà, bó ṣe wó yẹn ní nǹkan yẹn ti tàpá sínú ọkàn rẹ̀, ó ti dọ́gbẹ́ síbẹ̀.
كم نظرة فتكت في قلب صاحبها.
Ọfà tá a wá ń sọ yìí, fátíkà sí àmì bìlá kàósìn wà láwátàrí.
فتك السهام بلا قوس ولا وتر. فتك السهام بلا قوس ولا وتر.
Fátíkà sí àmì bìlá kàósìn wà láwátàrí.
فتك السهام بلا قوس ولا وتر. فتك السهام بلا قوس ولا وتر.
Ọmọ ènìyàn ó kàn wo nǹkan báyìí, bó bá ti wò ó tó gbójú kúrò ń bẹ̀, ó ti tapà sínú ọkàn rẹ̀, ó sì ń bẹ̀rẹ̀ mọ́, ọkàn rẹ̀ ó ti máa gbé wá, ọkàn rẹ̀ ó ti máa gbé wá. Bójú ṣe rí nìyẹn. Àìwá mọ iye ẹ̀mí tó ti dọ́gbẹ́ látara tó jú wò. Ọgbẹ́ yẹn, ọfà yẹn tó wọnú ọkàn rẹ̀, kí wá sí ọfà èyí tó ní àrò kìí ṣe yẹn. Ọfà yẹn ọfà ojú ni, tó bá ti wọnú ọkàn èyí là níbẹ̀, àfẹ́tọ́lọ̀ bá fẹ́ ṣàánú. Ẹ jẹ́ ká rẹ ojú wa ńlẹ̀, torí pé ojú ó sún ní mọ́sìnà. Ojú ní ó kọ́kọ́ ṣáájú, ọ̀rọ̀ ó tẹ̀lé, ọwọ́ tẹ̀lé, fìtínà ó padà wá ṣẹlẹ̀. Ṣùgbọ́n tí èèyàn bá ti lè kíyèsí tọ́lọ́wọ́n bá ní kéèyàn kíyèsí ló là. Ọlọ́wọ́n bá sọ pé wala taqrabu zina.
ولا تقربوا الزنا.
Ọlọ́wọ́n bá òtún sọ pé ẹ má ṣe zìnà, ó ní gbogbo tó lè sùn yín mọ́ zìnà pátá ní kẹ́ sá fún.
ولا تقربوا الزنا.
Bó bá ṣe pé ìrìn ẹsẹ̀ kan lórí pé tó bá dún ní márùn yìí, ó lè sún ọmọ bí zìnà, jìnà sí rúrin bẹ́ẹ̀.
ولا تقربوا الزنا.
Ẹlòmí ń bẹ nígbà tó padà lọ́kọ̀ lódò onízìnà. Ìgbà tí fẹsẹ̀ rìn káàkiri kò wá gbó onízìnà, wọ́n bá tó bẹ̀rẹ̀ sí ní lo káà ló padà dé onízìnà. Gbogbo nǹkan tí ó bá sún ní mọ́ zìnà, Ọlọ́run ẹ jìnà sí.
Ẹlòmí ń bẹ tó ní ṣiṣẹ́, ó nìkan lókùnrin láàárín àwọn obìnrin tó wájọ wọn sí night lóòtẹ́ẹ̀lì. Ọwá rí pé tó bá pẹ́ níbí, ẹ̀mí ìmánì òun kò lè fiṣẹ́ yẹn sílẹ̀. Wala taqrabu zina.
ولا تقربوا الزنا.
Bẹ́ẹ̀ lọ́wọ́ ọba ó pèsè iṣẹ́ ní fún ọ, torí bí iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹni ó sàn nígbà yóò ṣe zìnà lọ́lẹ̀ kan nínú ìgbésí ayé ẹ̀.
إنه كان فاحشة وساء سبيلا.
Innahu kana fahishatan wa sa'a sabila.
إنه كان فاحشة وساء سبيلا.
A lè mọ ìtumọ̀ zina, bẹ́ẹ̀ sì ni a lè mọ aburú tí ń bẹ níbi zina. Ọlọ́mọba tó dá wa ó mọ̀ ló fi kí wa nílọ. Torí pá burú tí zina máa ń bí, agbára zina ní ìka mọ́. Aburú tí zina máa ń bí láti generation kan lọ generation ní mú mọ́ kárí ẹ lọ. Aburú zina pọ̀ láwùjọ. Ẹjá lọ sínú Al-Qur'an, Ànábì Yusuf alayhi salatu wassalam.
عليه الصلاة والسلام.
Ọlọ́run ọba ó fún lẹ́wà, ẹwà tọkùnrin tóbìnrin tọkùnrin gan máa rí tí èèyàn máa sọ pé ẹni yìí kò gbọdọ̀ kó lọ́dọ̀ èèyàn. Á ń bèèrè tà sí obìnrin. Ọlọ́run tó gún ẹwà fún Ànábì Yusuf, ẹwà yìí pọ̀, wọ́n wá ń fi zìnà lọ. Wọ́n fi zìnà lọ.
وراودته التي هو في بيتها عن نفسه.
Ọlọ́run bá ní ìyàwó ọ̀gá Yusuf òun fún rẹ̀ ní ń fa Yusuf lójúmọ́ra.
وغلقت الأبواب وقالت
Kódà ó pè wọlé, ó pè Yusuf wọlé, kó ní ìyàwó ọ̀gá ẹni ó ṣe pè yẹn tí èèyàn ní dáhùn. Ọ̀fẹ́ jìyà. Wàgálà kọ́tìlẹ̀ àbọ̀wá.
وغلقت الأبواب
Obìnrin sì ti gbogbo ilẹ̀kùn pátá, ó ní Yusuf máa bọ̀ wá lé.
وقالت هيت لك.
Olóyá iṣẹ́ bẹ̀rẹ̀. Ṣe ń tọ́kùnrin máa ṣe pẹ̀lú obìnrin tílẹ̀ bá pàbírí. Wàkọ́ láti obìnrin wá sọ fún Yusuf pé yóò kúkú sí ọlọ́wọ́.
هيت لك. قال معاذ الله.
Èyí tó jáde lẹ́nu Ànábì Yusuf pé a'udhu billah.
قال معاذ الله.
Tílẹ̀ bá kò bí ṣé wọ́n lè sọ bẹ́ẹ̀? Nítorí pé ọ̀gá lọ yọjú ìyàwó ọ̀gá inú ilé. Ànábì Yusuf sọ pé ma'adallah.
قال معاذ الله.
Ó ní Ọlọ́run ọba, mo sáájú ọ́ kò níbi irú tó fi ń lọ mí, mọ́jẹ́ mi ṣubú síbẹ̀.
إنه ربي أحسن مثواي.
Dájúdájú rẹ̀ Ọlọ́run ọba tí mo sáájú yìí, ìwọ Ọlọ́run ọba lọba tí ń tọ́jú mi láti ìpìlẹ̀ ìgbésí ayé mi. Òfin mílẹ̀ níbi tí mo wà yìí náà má fi mí sílẹ̀ o. Ìdágbé síwájú mi yìí ó ju ẹ̀mí mi lọ. Nínú tẹ̀fsíìrù mi, wọ́n ní rọ̀bí tó ń sọ ń bẹ̀ òun náà ni ọkọ obìnrin yẹn. Innahu wa inna sayyidi, dájúdájú ọ̀gá mi tó jẹ́ ọkọ rẹ̀.
إنه إنه ربي أحسن مثواي.
Rọ̀bí bẹ̀ wọ́n ní sayyidi, ọ̀gá mi tó jẹ́ ọkọ rẹ̀ arábìnrin yìí.
إنه ربي أحسن مثواي.
Ọ̀gá mi tí ń sọ ọkọ rẹ̀ ó tọ́jú mi, ó kó mi mára asánà màtúwáyà, ó gbà mí bí ọmọ ẹni, mi ò gbọdọ̀ ṣe jàmbá fún. Ṣùgbọ́n tẹ̀fsíìrì èyí, ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn olùmọ̀ tẹ̀fsíìrì ibi tí wọ́n fi sí ni pé rọ̀bí ló ń sọ yẹn, Ọlọ́run ọba ló ń sọ. Èyí ó wà wọnú méjèèjì. Ànábì Yusuf ó sà ń sá fún tí wọ́n gbé síwájú ẹ̀ nítorí kó mọ̀ tún mọ̀ zìnà.
إنه لا يفلح الظالمون.
Torí pé àbòsí ni zìnà, ìwọ náà fẹ́ fọ́mọ tiẹ̀. Bó o bẹ́ẹ̀ náà ló fẹ́ kẹ́nìkan ó ṣe zìnà pẹ̀lú ìyàwó ẹ, bó tilẹ̀ kó àtàwọ̀ ẹ̀ máa jà tó. Ò fẹ́ bẹ́ẹ̀. Àbòsí ni kí wọn náà máa ṣe zìnà pẹ̀lú ọmọ ọlọ́mọ. Àbòsí ni kó ṣe zìnà pẹ̀lú ìyàwó níyà, ó fẹ́ bẹ́ẹ̀ fún ìyá tiẹ̀ náà.
إنه لا يفلح الظالمون.
Torí wípé gbogbo ẹni tó bá jó ní zìnà ò ní ṣoríire, torí pálábòsí ni, zulmu ní Ìjọmọbìnrin ó ti gun obìnrin yìí púpọ̀. Gbogbo tí Ànábì Yusuf ń sọ yẹn kò gbọ́ mọ́. Ìgbìyànjú kí Yusuf ó bọ́ lásìkò ológun, ṣùgbọ́n àwọn àbá àjẹ́kọ̀ọ́ yé wa pé ó rọrùn fọ́kùnrin láti fagídí bóbìnrin lásìkò. Ó rọrùn fọ́kùnrin bẹ́ẹ̀, àmọ́ kò rọrùn fóbìnrin láti tú láti ọkùnrin láti bá lásìkò. Ibẹ̀ yẹn làwọn àbá àti mú jáde wípé wọ́n lè gbá wọlé nínú fíkíù wípé ọkùnrin ó fi tipá bóbìnrin lásìkò, ṣùgbọ́n káwọn àbọ̀ onímọ̀ fíkíù kan tó gbá wọlé ọ̀nà òjì pé obìnrin fi tipá bọ́kùnrin lásìkò, àìrọ́ kọ̀kọ́ sí. Obìnrin lọkùnrin lè fi tipá bá lásìkò, àmóbìnrin kan wá ní òun fi tipá mú ọkùnrin, ọkùnrin bá lásìkò lọ́lọ́dẹ́ bẹ̀. Ṣùgbọ́n bàtà wá dé báyé ti wá lajú sí nísìn, àpàdà rí wípé ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀, wọ́n lè dúrọ̀gì ọkùnrin rẹ kó mọ́ máa ti ṣe mọ́. Ṣùgbọ́n nínú fíkíù àwọn àbó ògbà wọlé, àwọn àbó ògbà wọlé. Ṣùgbọ́n tá a bá ní káwọn modern fíkì, ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀, wọ́n lè dúrọ̀gì rẹ kó mọ́ máa tó ń ṣe mọ́ níbi táyé bàjẹ́ ní. Ìyẹn ló ṣẹlẹ̀ sánàbí Yusuf alayhi salatu wassalam. Arábìnrin yìí òun fẹ́ fi agídí mú Ànábì Yusuf, Ànábì Yusuf ń sá.
ولقد همت به وهم بها.
Arábìnrin yìí òun gbé gbèsè kó mú fa Ànábì Yusuf, Ànábì Yusuf wá ń sá nínú ẹ̀mí. Ìjọmọ nìyẹn pé ṣé wàá sí sìnà ni, ṣé wàá sí sìnà ni. Èyí ń bá Ànábì Yusuf, ó ń bà á lẹ́rù nínú ẹ̀mí ẹ̀.
لولا أن رأى برهان ربه.
Tí kì bá ṣe pé àánú Ọlọ́run ọba tọ́lọ́run fi kó Yúsúfù yọ, torí pé àyè tó wà yẹn kò sẹ́nì kankan bẹ̀, èèyàn sì ní Yúsúfù. Ọlọ́run ọba ní ìta fìlà níjọ́ náà, tí kì bá ṣe àánú Ọlọ́run,
لولا أن رأى برهان ربه.
tí kì bá ṣe pé Ànábì Yúsúfù orí àánú Ọlọ́run ọba gbà níjọ́ náà.
كذلك لنصرف عنه السوء والفحشاء.
Ẹwọ tọ́lọ́wọ́ bá pè sínà, Ọlọ́run tó pè sínà ní sùúrù. Ọlọ́run bá ní báyìí ní àwọn Ọlọ́run ọba àṣẹ gbé aburú ńlá kúrò lórí Yusuf. Kí nìdí tó fi jẹ́ sùúrù? Ní pé kó má lákọọ́lẹ̀ pé Yusuf ṣe sínà rí. Àkọọ́lẹ̀ aburú tó tóbi ní ó wà nínú tákàndé èèyàn kó ṣe sínà rí. Ọlọ́run ní àfẹ́ kó wà nínú ìtàn Yusuf. Àwa gbé kúrò lórí Yusuf, àjẹ́ kó rí sínà ṣe níjọ́ náà. Tó protect
كذلك لنصرف عنه السوء
Ọlọ́run bá ní báyìí la ṣe gbé aburú fo Yusuf, àjẹ́ kó wà nínú ìwé ìtàn Yusuf ó ṣe sìná. Bákan náà àjẹ́ kọ́lákọ́ọ́lẹ̀ ó ṣe bàjẹ́ láyé.
والفحشاء. إنه من عبادنا المخلصين.
Torí pé nínú ibi tá a fẹ́ fi sí onísìnà ò lè wà ń bẹ̀. Afẹ́kọ́jọ́ kan nínú àwọn ẹrú sí wa ká fò mọ́. Ẹ̀tọ́ wá yóò sìnà kò lè sí nínú wọn bẹ́ẹ̀. Ẹ wo ọ̀rọ̀ yẹn láti lè mọ̀ wípé ní tí sìnà ń bàjẹ́ lára èèyàn, yóò ba ìjọmọlúwàbí jẹ́, spirituality rẹ̀ náà yóò bàjẹ́. Gbogbo nǹkan yìí Ọlọ́run bá ní àmọ́ ọmọ gbé kúrò fún Ànábì Yusuf láàbí jẹ́ kó ṣubú sínú wa sìnà níjọ́ náà.
واستبق الباب وقدت قميصه من دبر.
Ànábì Yusuf ó bá sáré náà.
واستبق الباب وقدت قميصه من دبر.
Ànábì Yusuf ń sáré lọ síbi ilẹ̀kùn, kó sílẹ̀kùn kó jáde, obìnrin náà ó tẹ̀lé lẹ́yìn.
وقدت قميصه من دبر.
Ìsábàkọ́ nígbà téèyàn ń ṣe competition musábàkọ́. Yusuf sáré kúrò níbi ilẹ̀kùn, obìnrin náà sáré ó lọ tilẹ̀kùn kó má lè jáde. Báyìí ló ṣe fa aṣọ Yusuf látẹ̀yìn, aṣọ rẹ̀ báyà látẹ̀yìn.
وألفها سيدها لدى الباب.
Wà álfà yá bìmánà wà rọ̀ á, alfa bìmánà rọ̀ á. Níbi tí wọ́n ti ń ṣe lẹ́yìn gbàgádà ilẹ̀kùn bá sí ọkọ arábìnrin yìí gan ni wọ́n Obìnrin wọ́n bá rí ọkọ lẹ́nu ọ̀nà. Àkọ́kọ́ náà, kí ló gbé Yusuf débẹ̀? Kìí ṣe ibi tó gbúdọ̀ dé. Kí ló gbé débẹ̀? Kí ni ànábì kí ló fẹ́ sọ lẹ́nu níjọ́ náà?
قالت ما جزاء من أراد بأهلك سوء.
Obìnrin yìí kò jẹ́ kí Yusuf ó sọ̀rọ̀. Ó ta pẹrẹpẹ, ó lọ ń bi ọkọ rẹ̀ léèrè pé baálé mi, kí ni wọ́n rò pé ó yẹ ká ṣe fún ẹni tó gbèrò zìnà pẹ̀lú ìyàwó ẹ? Súùkù náà ni wọ́n pe zìnà ń bẹ̀rẹ̀ aburú tó ju aburú lọ. Jàmá, kí ni Yusuf wálé ara wọn? Kí ló fẹ́ sọ? Wọn ò jẹ́ ó sọ̀rọ̀. Obìnrin yìí òun ló tún sọ ìyà tí ó jẹ.
إلا أن يسجن
Onílẹ̀ ọkọ mi, irú ẹni tó bá ṣe irú ẹ̀ síyàwó ẹ̀, kò síyàwó yẹ kó jẹ ju pé ká tì í mọ́lé kó lọ ẹ̀wọ̀n.
أو عذاب أليم.
Àbí ká sì tún jẹ́ ní ìyà tí olówó mọ̀ fún jìyà láyé. Yúsúfù ò sọ̀rọ̀, obìnrin ló tún kọ́kọ́ sọ̀rọ̀. Nàá.
قال هي راودتني عن نفسي.
Yúsúfù bá sọ̀rọ̀ wípé jẹ́jẹ́ ni wọ́n jókòó, àwọn ni wọ́n pè mí, àwọn ni wọ́n gbé ìgbésẹ̀ sìná sí sàkání ọ̀dọ̀ mi, mi ò láníyàn sìná pẹ̀lú wọn.
وشهد شاهد من أهلها.
Ẹnìkan wá ń bẹ nínú àwọn èèyàn wọn ń bẹ onítọ̀tọ̀rọ̀ bá nípa ìkóníbà ṣe máa sọ.
إن كان قميصه قد من قبل
Tó bá ṣe wípé wájú ni aṣọ Yúsúfù ti ya,
فصدقت وهو من الكاذبين.
ajẹ́kọ̀ọ́dòdó lobìnrin yìí ń sọ, Yúsúfù ló fẹ́ fi tipá bá láṣepọ̀ níbi tí ò ti gbà fún ló ti yaṣọ rẹ̀ níwájú. Ajẹ́pẹ́ Yúsúfù òun parọ́, òdodo lobìnrin yìí ń sọ.
وإن كان قميصه قد من دبر
Àmọ́ tó bá ṣe pé lẹ́yìn lásọ Yúsúfù ti ya,
فكذبت وهو من الصادقين.
ajẹ́ wípé Yúsúfù ló sòdodo, kóbìnrin yìí ló fẹ́ fi pá mú òun níbi tó ti ń sá lọ, lóbìnrin yẹn ti fà lẹ́yìn tásọ rẹ̀ bá ya lẹ́yìn.
فلما رأى قميصه قد من دبر
Ọlọ́run bá nígbà tí wọ́n wà á padà wo bí tásọ Yúsúfù ti ya, ó jẹ́ ọwọ́ ẹ̀yìn lásọ rẹ̀ ti ya.
قال إنه من كيدكن
Wọ́n wá níbẹ̀ bá ń wá ète obìnrin, ète obìnrin lẹ́rí yẹn.
إن كيدكن عظيم.
Ète obìnrin tóbi púpọ̀, kọ́lọ̀ kó là wá ń bẹ́ẹ̀. Ète obìnrin ó tóbi púpọ̀, kọ́lọ̀ kó là wá ń bẹ́ẹ̀ náà.
يوسف أعرض عن هذا.
Nítorí àsìkò, ìgbà tọ́rọ̀ yẹn tójú ẹ̀, Ànábì Yúsúfù padà ń bẹ lọ. Ó lọ ọlọ́wọ́ bá sí nínú ahabbu ilayya mimma tad'unani ilayhi.
قال رب السجن أحب إلي مما تدعونني إليه.
Ó nílé Ọlọ́run ọba, bó mo ṣe fẹ́ là. Ọ̀tọ̀ ni wípé wọ́n fẹ́ fagídí mú mi, ọ̀tọ̀ ní kí n tún máa lọ ká máa wò mí lọ́tún lósì káwọn obìnrin mẹ́jẹ ń gbádùn. Ilé Ọlọ́run ọba, ẹni tí wọ́n ń pè mí sí yìí, ó ń bà mí lẹ́rù kí n sì wà ní pamọ́, kí n wà ní àmọ́ káwọn obìnrin má máa rí mi, ó tẹ́ mi lọ́rùn Ọlọ́run ọba.
وإلا تصرف عني كيدهن
Ìlú Ọlọ́run ọba, èèyàn ni mí, tó bá là mí níbi àbúrò àwọn obìnrin yìí, àsìkò ìrẹ́
أصب إليهن
ó ṣeé ṣe kí n ṣubú sínú páńpẹ́ obìnrin.
وأكن من الجاهلين.
Kémi náà sì padà tún lọ ọjọ́ kan nínú àwọn tí wọ́n fa ìmọ̀ kan lọ ayé. Àjẹpá aburú jáde ń bẹ̀ pé gbogbo oníṣìná aláìmọ̀kan ni wọ́n. Aláìmọ̀kànmọ̀kàn ni wọ́n, torí pé tẹ́ bá nímọ̀ nípa aburú zìnà ẹ̀ lè ṣe o. Gbogbo àyàtà kàyí, ẹ wo oríṣiríṣi orúkọ wọ́n pè zìnà: azulimu, àbòsí, wọ́n pè zìnà bẹ́ẹ̀. Alfàṣà, wọ́n pè zìnà bẹ́ẹ̀. Asúwù, aburú, wọ́n pè zìnà bẹ́ẹ̀. Àlùjáàlù, àìmọ̀kan, wọ́n pè zìnà bẹ́ẹ̀. Ọlọ́run bá ní wala taqrabu zina.
ولا تقربوا الزنا.
Ọlọ́run bá ní ó dọ̀wọ́ yín, ẹ má súnmọ́ zìnà. Wala taqrabu zina, gbogbo tó lè fa zìnà ẹ jìnnà sí.
إنه كان فاحشة وساء وساء سبيلا.
Bọ́ọ̀ bá ṣe zìnà, má tún facilitate zìnà. Ó ṣe zìnà lóòótọ́, ṣùgbọ́n wọ́n ló jẹ́ kí zìnà máa já sí ọ̀rọ̀ fáwọn tó fẹ́ ṣe. Ọ̀kọ́lé aṣẹ́wó. Àwọn ọmọ rẹ̀ obìnrin ò ní owó yìí lérí àwọn ọmọ rẹ̀ obìnrin. Bẹ́lẹ̀ ṣe wá wọn wá, ọkùnrin lè tún wá. Ìwọ́n ló tún máa bẹ̀rẹ̀ pé fún kẹ́ àgbọ́ ẹ̀yìn wà lè ní bàbá nínú. Gbogbo yín ìkankan náà ní torípọ́lọ̀ ọba ní ká rárá wa lọ́wọ́ lórí dáadáa ni, a kò gbọdọ̀ rárá wa lọ́wọ́ lórí ẹ̀ṣẹ̀. Ìwọ iṣẹ́ zìnà, ṣùgbọ́n ọ̀rẹ́ rẹ̀ onízìnà, yàrá rẹ̀ ni wọ́n máa ń lò. Tó bá ti ń bọ̀, tó bá ti lọ ẹ̀ẹ́bọ̀ ní kí nǹkan ó wà níbi ẹgbẹ́ ẹnu ọ̀nà ẹ̀. Ìwé iṣẹ́ zìnà tiẹ̀, ṣùgbọ́n rúùmù rẹ̀ náà máa ń gbọ́ ọmọ wá. Ìsọmọ gidi o. Irú àwọn ọmọ yẹn, àwọn ọmọ àlè ọmọ wọn gbé wá yàrá tiẹ̀. Ìwọ ló pín nínú ẹ̀ṣẹ̀ yẹn, torí pé wọ́n lọ jẹ́ sábà bí tí wọ́n fi ń rí zìnà ṣe.
ولا تقربوا الزنا.
Ẹlòmí iṣẹ́ tí ẹ ní owó gbowó yóò bá ń gbọ́ ọmọ wá. Àwọn mí protocol officers, àwọn protocol, wọ́n ti mọ bí wọ́n ṣe lọ́mọ bá wọn èèyàn ńláńlá gbọ́mọ. Tó bá ti di weekend báyìí, wọ́n ti mọ bí wọ́n ti lọ sà wọ́n. Ó lè jẹ́ commissioner, ó lè jẹ́ minister kan fẹ́ wá sí state. Wọ́n gbọ́dọ̀ gbọ́mọ, wọ́n máa wọ́n ṣe ṣe. Èyí tá ń sọ yìí, ó lè má yé wa, àwọn tó wà ní system yẹn mọ tí mo ń sọ. Iṣẹ́ tàwọn kan nìyẹn, protocol. Wọ́n máa bó ṣe gbé ọmọ, òun ó sọ ìwo tó fẹ́, wọ́n lè mọ́ wọ̀rí. Bó ṣe campus ni wọ́n ti rí. Wọ́n a máa wá sí bí school of nursing dáadáa. Ǹdọ́bá ti rìn ní gbèrègbèrè bẹ̀ yóò máa tí mo sọ. Tàbá ti wá gbé wọn nírọ̀lẹ́ Friday, wọ́n gbé wọn wá láàárọ̀ Saturday. Ìwọ́n sì sọ pé ọmọ ń bẹ ní yunifásitì. Iṣẹ́ àwọn kan nìyẹn, ńgbọ́ bá sì ń lọ bó 20,000 ó fi lè lọ́wọ́. Wọ́n ní bàbá kan lọ́dún kan, onísìn náà ni. Ó náà wá wá báwọn. Wọ́n wá bá arrange ọmọ. Ìgbà tí wọ́n gbọ́mọdé, òun bẹ lóòjẹ́ ó wọ bedroom. Wọ́n ti gbọ́mọdé pé kọ́mọ àwọn lọ́tà wọn ti wọ́ra lẹ́ lórí bẹ́ẹ̀dì. Ìgbà tí ó jáde lọ́dọ̀ ọmọ bíbí inú ẹ̀. Wala taqrabu zina.
ولا تقربوا الزنا.
Innahu kana fahishatan wa sa'a sabila.
إنه كان فاحشة وساء سبيلا.
Wọ́n lọ́rọ̀ bá di wò mí wọ́, kí lọ wá ṣe ní skúl mú ẹ̀ dájú kílẹ̀ yìí náà wà. Ẹni bá ti ṣe zìnà pẹ̀lú ọmọ ọlọ́mọ, ó ṣe pẹ̀lú tí ó ṣe. Zulmù ni, kò sí ó lè mú jẹ. Múra sí máa ṣe zìnà tí kọ́ náà bí àwọn obìnrin kalẹ̀. Ọlọ́wọ́ bá ní ẹ jìnà sí, torí pé fáhíṣà ní ìbàjẹ́, òun ni zìnà, wàsá àṣẹbílà.
إنه كان فاحشة وساء سبيلا.
Wala taqtulu an-nafsa allati harrama Allahu illa bil-haqq.
ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق.
ومن قتل مظلوما فقد جعلنا لوليه سلطانا.
ومن قتل مظلما فقد جعلنا لوليه سلطانا.
ومن قتل مظلوما فقد جعلنا لوليه سلطانا.
ومن قتل مظلوما فقد جعلنا لوليه سلطانا.
فلا يسرف في القتل.
فلا يسرف في القتل.
إنه كان منصورا.
إنه كان منصورا.
Ìgbà tó lọ́wọ́ bá sọ̀rọ̀ zìnà tán, ẹ̀yin ẹ máa wo ìbáṣepọ̀ láàárín àyà tó lọ àti tó tẹ̀lé, ìbáṣepọ̀ tó burú ó ń bẹ láàárín zìnà àti ẹ̀ṣẹ̀ pànìyàn. Zìnà ó lè lídì sí kó pààyàn.
Zina ó lè ní ìdí kó gbẹ̀mí ọmọlàkejì. Ẹwọ́n ní ìṣẹ̀lẹ̀ lẹ́nìí. Tábá ní ẹnìkan, ọmọbìnrin kan, wọ́n gé ọmọ ẹ̀, wọ́n pa nígbàtẹ́ ẹ̀bá wọn lọ sí ní girlfriend. Abẹ́kọ̀ ẹwọ́n tó ti bẹ̀rẹ̀, ibi ìsìná ló ti bẹ̀rẹ̀. Kò lè sàdédé ní lọ́kàn náà kó gé ọmọ ẹ̀ kó pa wọ́n sì jọjọ máa ṣe zina. Lọ́pẹ́pẹ́ ẹ̀kan tó bá pè báyìí yóò wá bá ní. Ìgbà tó wọ́n bá sọ̀rọ̀ zina tán ọ̀fọ̀rọ̀ pànìyàn tẹ̀lé. Ọlọ́run bá ní wala taqtulun nafsa allati harrama Allahu illa bil haqq.
ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق.
Nínú àwọn ìbàjẹ́ àwùjọ ọ̀kan ní jẹ̀rí mọ́tò kọ́tù, kéyìn ó gbẹ̀mí ọmọ làkejì. Ẹlòmí tí ó bá bí ọmọ àwọn apáyàn ó pààyàn, kò rí sí tó burú yóò sì pa. Lóòótọ́ ẹni wọ́n fi sọ ìdí wọ́n fi jókòó. Ọlọ́wọ́ bá ní tó bá mú jẹ láyé ó pààyàn, tó bá mú jẹ láyé ò lè mú jẹ lọ́dọ̀ Ọlọ́run. Èyí tó dáa jù fún ọ, má jẹ́ kó wà nínú àkọọ́lẹ̀ rẹ níwájú Ọlọ́run pààyàn rí. Ànábì sallallahu alaihi wa sallam, Ànábì ní ọ̀rọ̀ ọmọnìyàn yóò fúyẹ́ níjọ̀gbọ́dẹ̀ ọ̀kẹ́yà tí ò bá ṣẹbọ, tí a sì wo ìwé iṣẹ́ rẹ̀ tí kò lẹ́jẹ̀ ọmọlàkejì lọ́rùn. Ọ̀rọ̀ ló fúyẹ́ níwájú Ọlọ́run. Wo èèyàn tó ti pa, àbí wo èèyàn tó ti ní kán lọ pa, àbí wo àwọn èèyàn tó ikú wọn lójúwe rẹ̀ fún wọn, wọ́n fi lọ pa nítorí owó tí wọ́n fẹ́ gbà. Ọlọ́run bá ní wala taqtulu nafsa allati harrama Allahu illa bil haqq.
ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق.
Ọlọ́run bá ní ẹ gbọ́dọ̀ pa ẹ̀mí tó ṣe pé allati harrama Allah, ẹ̀mí tọ́lọ́run fọ̀wọ̀ sí lára.
التي حرم الله.
Ọlọ́run pẹ́ ẹ̀mí lé púpọ̀, òun ló dá, ṣùgbọ́n pẹ̀mí lé. Ẹ̀mí ọmọnìyàn Ọlọ́run pọ́n lé púpọ̀. Ìdí nìyẹn ta ló gbogbo ẹ̀yin sẹ́yún sẹ́yún, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ̀mí lẹ̀ ń pa yẹn. Ọlọ́run bá ní ẹ gbọ́dọ̀ pa ẹ̀mí tèmi Ọlọ́run bá fi ọ̀wọ̀ sí lára. Ẹ gbọ́dọ̀ pa.
ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق.
Àyàfi pẹ̀lú ọ̀nà tó bófin Ọlọ́run nìkan.
إلا بالحق.
Bọ́yá ẹni tó ṣe sìná tó ti ní àwọn lé àkólọ́pọ̀ lé nínú òfin Ọlọ́run wọn nìkan pa. Ìwọ sì kọ́ ló pa, ìjọba ní ó pa lábẹ́ òfin. Àbí ẹni tó pààyàn nínú òfin Ọlọ́run wọn nìkan pa òun náà padà lábẹ́ òfin, ìjọba ní ó pa, kìí ṣe wọ. Gbogbo àwọn tó lè mú nígbà ẹ̀mí ọmọlàkejì ó gbọ́dọ̀ jẹ́ pé lábẹ́ òfin ìjọba ti ṣẹ̀ríyà ló fi lè wáyé. Tí ò bá ti jẹ́ bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ mi ọmọlàkejì ó bọ́ látọwọ́ tiẹ̀.
ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق.
Ó kò gbọ́dọ̀ pa ẹ̀mí kan tọ́lọ́mọ bá ti fi ọ̀wọ̀ sí lára, àyàfi kó ṣe pọ́lọ́ náà ló ṣòfin pé kí wọ́n parú ẹ̀mí bẹ́ẹ̀.
ولا تقتلوا النفس.
Ìdí nìyẹn oníbèrè ní ó béèrè pé ọmọ òun kan ìbànújẹ́ ló jẹ́ kó ń jalè ń ṣe gbá òun pa, òun bá pa òun dáná níwájú Ọlọ́run. Obìnrin míì nítorí kọ́kọ́ sí ìyàwó kejì ó sì pa ọkọ yẹn, yóò ní nígbò bá kú ìtàwọn ìjà sí yóò ti lọ. Ẹnìkan ò ní pààyàn ó lọ bẹ́ẹ̀ níwájú Ọlọ́run. Ànábì Muhammad sallallahu alaihi wasallam, Ànábì tó bá dìjọ́ gbé kìyàmà, gbogbo ẹ̀yin tí ẹ pààyàn láyé àti yejú èèyàn tó pa láyé, tó bá dìjọ́ gbé kìyàmà, gbogbo àwọn tí wọ́n pa láyé yẹn, wọ́n wà máa rìn káàkiri gbogbo ààrẹ àwọn èèyàn báyìí, wọ́n ń wá ẹni tó pa wọn láyé. Arábìnrin tó bá ti gbàrà báyìí, wọ́n dì mú, wọ́n wà máa wọ́ lọ, wọ́n máa wọ́ lọ, wọ́n máa wọ́ lọ, wọ́n wà wọ́ dé wájú Ọlọ́run. Wọ́n wà máa ní àìrọ́pì múra sí. Wala taqtulu nafsa allati harrama Allahu illa bil haqq.
ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق. ومن قتل مظلوما فقد ومن قتل مظلوما فقد جعلنا لوليه سلطانا فلا يسرف في القتل إنه كان منصورا.
Ẹ̀ṣẹ̀ ńlá ó náà ní kéèyàn pa ọmọ làkejì, kéèyàn gbẹ̀mí ẹlòmíì, ẹ̀ṣẹ̀ tó tóbi níwájú Ọlọ́run illa bil haqq. Ọlọ́run bá wá mú ìdájọ́ wá níbi tán tí ń lò fi Ọlọ́run. Ọlọ́run wa máa ń kú tí lámọ̀ burú má gbogbo ẹnikẹ́ni tí wọ́n bá pa nípa tàbòsí.
ومن قتل مظلوما.
Gbogbo ẹnikẹ́ni tí wọ́n bá pa nípa tìyàn jẹ.
ومن قتل مظلوما.
Gbogbo ẹnikẹ́ni tí wọ́n bá mọ̀ọ́mọ̀ pa lọ́nà àìtọ́.
ومن قتل مظلوما
Náà.
فقد جعلنا لوليه سلطانا.
Wà máa ń kútìlà mọ̀lúmá níbi ó náà ní wípé man kútìlà amdan, ay qatalahu qatiluhu amdan zulman. Ó náà lẹni tó ṣe pé ẹnìkan ló wó pa, ó sì pa, kò ṣe sí, ó mọ̀ọ́mọ̀ pa ní, bóyá bísínẹ́sì ló pa wọ́n pọ̀ àbínú ló bí, ó sì lóun ó pa, ó sì pa bẹ́ẹ̀. Ọlọ́wọ́n bá ní gbogbo ẹnikẹ́ni tó bá pa ọmọ làkejì ní tìyàn jẹ, tó bá pa ọmọ làkejì ní tàbùsí.
فجزاؤه جهنم.
Faqad ja'alna liwaliyyi sultana.
فقد جعلنا لوليه سلطانا.
Ọlọ́run bá ní ẹmọ́ rò kó lọ bẹ́ẹ̀. Lábẹ́ òfin Ọlọ́run, wàlíyù ẹni tí wọ́n pa yẹn, àwọn ará ilé ẹ̀, wàlíyù rẹ̀ ń bẹ̀ yẹn, àwọn tí wọ́n lè jogún ẹni tí wọ́n pa yẹn. Ọlọ́run bá ní mo ti fún wọn lágbára lábẹ́ òfin. Kí lágbára tọ́lọ́run bá fún àwọn ará ilé ẹni tẹ́ pa yẹn? Ọlọ́run bá ti gba àṣẹ kúrò lọ́wọ́ adájọ́. Ọlọ́run bá ti gbélé àwọn ẹbí ẹni yẹn lọ́wọ́. Lókè ní nǹkan tí wọ́n lè ṣe, wọ́n lè sọ pé ká pa ọ́ padà. Wọ́n sì lè ní ká má pa ọ́, àwọn fẹ́ gbowó ẹ̀. Ẹnìkan ò gbọ́dọ̀ sọ̀rọ̀ yẹn bí kìí ṣe wàlíyù ẹni tí wọ́n pa. Ọlọ́run bá sọ wá qad ja'alna liwaliyyi sultana.
فقد جعلنا لوليه سلطانا فلا يسرف في القتل إنه كان منصورا.
Ìyẹn túmọ̀ sí pé tó bá pa ẹnìkan, ẹ̀ṣẹ̀ ìpànìyàn nínú ṣẹ̀ríà ọ̀nà mẹ́ta ló pín sí. Èyíkéyìí náà ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta, Ọlọ́run kó ṣọ́ wa ńbẹ̀. Àkọ́kọ́, ó náà lẹni tó ṣèèsì pààyàn, kò mọ̀ọ́mọ̀. Lọ́nà in tó tọ́ náà ní í ṣe, ó bá padà já sí pé nǹkan yẹn gbẹ̀mí ọmọlàkejì. Bóyá ń drive lọ ní halal ní kéyìn ó drive, ṣùgbọ́n lójijì ọmọ kan bá sáré kọjá, kó wọ́n tẹ bírèkì báyìí, orí rẹ̀ ló tẹ̀mẹ́lẹ̀. Ó ní òun má ẹni tí ó pààyàn náà ní àmọ́ kò mọ̀ọ́mọ̀. Ẹlẹ́ẹ̀kejì, ó náà ní ṣíbù làámdì, ẹni tó ṣe wípé kò mọ̀ọ́mọ̀ ṣùgbọ́n jọ pé ó mọ̀. Kí ni túmọ̀ yẹn? Ó náà lẹni tó ló fẹ́ pààyàn kan, ṣùgbọ́n tó fi bájà kìí ṣe tó lè pààyàn. Lápòjúwe, àwọn èèyàn méjì fẹ́ jà. Ẹ má máa jà, ẹ má máa jà, kò wọ́ ìwọ́, ó kà fọwọ́ tì báyìí, ẹni ẹ sì lọ lọ́wọ́. Fífọwọ́ tì lásán yẹn kò tó tó lè pààyàn. Ṣùgbọ́n fífọwọ́ tì yẹn, tó bá fọwọ́ tì, ó lè mọ́. Ìyẹn ní ṣubú láàmì. Àní sọ pé òmọ́mà ó jẹ́ sábàbí ló fi pa. Ọ̀nà kejì nìyẹn. Ọ̀nà ẹlẹ́ẹ̀kẹta, ó náà ní alqatlu al-amd. Ó náà lẹ́ni tó mọ̀ọ́mà tó gbẹ̀mí ọmọlàkejì. Bóò láti mọ̀ yẹn? Ó nàbá sí ọlọ́pàá, ó sì yìnbọn mọ́ ọwá ní ẹjọ́ ó sì sì àkàrà ó yìnbọn mọ́ olóyìn tẹ́lẹ̀ àti pa ara wọn mọ́ fún pápá yìí. Abẹ́ni tó fún lọ́rùn, abẹ́ni tó fi pọ́ìsì sínú oúnjẹ fún olóòkà fẹ́ dẹ́rù bá ní. Irú yẹn ìmọ̀ọ́mọ̀ pààyàn nìyẹn. Ọlọ́run bá wá jẹ́ ká mọ̀ wípé nínú òfin Ọlọ́run, ẹni tó bá ṣèèsì pààyàn, wọn ò ní pa padà.
Irú ẹ̀ tí ilé ẹ̀kọ́ lọ tó mọ́ kẹ́kọ̀ọ́ sí ọlọ́run sọ abẹ́ kò lẹ́ṣẹ̀ torí pé ó ṣèṣì. Àmọ́ àwọn tó tẹ̀lé ìdájọ́ rẹ̀ pé nínú òfin kò lẹ́ṣẹ̀, kìí sọ̀daràn. Ẹlẹ́ẹ̀kejì, wọn ò ní pa padà. Ẹlẹ́ẹ̀kẹta, yóò sanwó ẹ̀mí torí pé kò lẹ́ṣẹ̀, wọn ò ní pa, ẹ̀tọ́ ọ̀tọ́lọ̀ nìyẹn. Ṣùgbọ́n àwọn téèyàn wọ́n lọ, wọ́n lẹ́tọ̀ọ́ tí wọn náà. Bọ́lọ́ bá fojú fo ẹ̀tọ́ tiẹ̀, ẹ̀tọ́ tẹ̀dá yẹn, wọ́n ní right láti fẹ̀tọ́ wọn. Ó sanwó ẹ̀mí ẹni tó kú yẹn. Bákan náà, ó tún gbáwẹ̀ oṣooṣù 2. Ó ṣe sì ní ẹjọ́ wọn. Àyàfi táwọn ènìyàn bá ní àwọn yọ̀ǹda àwọn ògbówó ẹ̀ máa lọ ọwọ́ àgbàwẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tó jọ fún màmá òun tí ẹ ẹlẹ́ṣẹ̀ ni, bó ṣe ti ẹni yẹn. Bákan náà, wọn ò ní pa padà, àmọ́ yóò san owó ẹ̀. Owó ẹ̀mí yẹn ó tún lè ju ti tàkọ́kọ́ yẹn lọ. Ẹlẹ́ẹ̀kẹta, ó ní alqatlu al-amd, ẹni tó mọ̀ọ́mọ̀ fojúlẹ̀ pààyàn, àkọ́kọ́ ẹlẹ́ṣẹ̀ ni, ẹlẹ́ẹ̀kejì ó ti jẹ̀bi kí wọ́n pa. Ìdá pípa tí wọ́n wá pa yẹn, àwọn oníwó pa, adájọ́ wà fún àwọn wàlíyul maqtul, àwọn tí wọ́n jẹ́ ara alé ẹni tí wọ́n pa, kí wá sí gbogbo ara alé ẹ̀, àwọn tí wọ́n lè jogún ẹ̀, ó lè jọ́mọ, ó lè jẹ́yàwó. Àwọn yẹn ni adájọ́ wà fọ̀rọ̀ sí lẹ́nu: ẹni tó pa bàbá yìí, ẹni tó pa ọkọ yìí, ó sì mọ̀ọ́mọ̀ pa ní, kí ni ká ṣe fún? Options méjì lẹ́ni. Tẹ́ bá ní ká pa, òfin tádájọ́ kò kalẹ̀. Option mẹ́ta lẹ́ni. Tẹ́ bá ní kí wọ́n pa, wọ́n pa. Bẹ́ẹ̀ bá lówó ẹ̀mí lẹ́fẹ́ gbà, adájọ́ náà sọ. Bẹ́ẹ̀ bá sì lẹ fi rẹ̀ kó máa lọ, ìtadájọ́ dá nìyẹn. Nírú condition báyìí, Ọlọ́run ti wá gbé ẹ̀yin ará alé ẹni tí wọ́n pa sípò adájọ́, ẹlẹ́nu ju adájọ́ lọ lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yẹn, torí pé ìlara alé yín kú. Ọlọ́run bá pẹ̀lú wa kọ́ wá máa ń kú tí làwọn ló mọ́.
ومن قتل مظلوما.
Ọlọ́run bá ní gbogbo ẹni tí wọ́n bá pa ní ti mímọ̀ọ́mọ̀ lọ́nà àbòsí.
فقد جعلنا لوليه سلطانا.
Ọlọ́run bá ní àwọn ará ilé ẹni àti ró wọn lágbára.
فقد جعلنا لوليه سلطانا.
Ọlọ́run bá ní àti ró wọn lágbára, àti fàṣẹ sí wọn lọ́wọ́. Kí ni àṣẹ tí wọ́n ní ọ̀hún? Wọ́n láṣẹ láti sọ wípé ẹ pa. Wọ́n láṣẹ láti sọ wípé kó sanwó ẹ̀mí. Wọ́n sì láṣẹ láti sọ wípé aṣàforíjì fún ọ.
فقد جعلنا لوليه سلطانا فلا يسرف في القتل إنه كان منصورا.
Ọlọ́run bá ní fala yusrif fil qatl innahu kana mansura.
فلا يسرف في القتل.
Ọlọ́run bá ní tí wọ́n bá wá fi dà lẹ́yìn náà lọ́wọ́, ẹ má sí lò.
فلا يسرف في القتل.
Ẹ má tayọ ààlà nígbà tí wọ́n bá ní ẹ̀san lẹ fẹ́ gbà. Ẹ má tayọ ààlà. Ẹ má wàá sọ wípé ẹnìkan tí wọ́n pa nínú fámìlì yìí bí ẹgbẹ̀rún èèyàn ní èèyàn 10 lẹ́fẹ́ fi pa lọ́dọ̀ tí wọ́n, ìsọ̀rọ̀fù nìyẹn.
فلا يسرف في القتل.
Ọ̀kan nìyẹn. Àbíkẹ́ tí ẹ sọ wípé ẹni tí ẹ pa padà, lápòjúwe, graduate lẹni tí wọ́n pa ní fámìlì kan. Ẹni tó wá pa òun ọ̀dá primary school, ẹ wá ní òun wọlé pa graduate inú ilé tí wọn náà lẹ́yìn náà fẹ́ pa ara.
فلا يسرف في القتل.
Ẹ tó pààyàn ní wọ́n pa padà yìí wá ní rárá, ẹni tó ṣe déédéé irú ẹni yẹn ní fámìlì tí wọ́n lè fẹ́ pa. Fàlàyé sẹ́ẹ̀fẹ́ kọ́tẹ̀.
فلا يسرف في القتل.
Ọ̀nà mẹ́ta làwọn afáàmì túmọ̀ àìsírọ́ọ̀fù fil qatl. Wọ́n ní tẹ́ bá pa ju ẹnìkan tó pa èèyàn yíyẹn, ìsírọ́ọ̀fù ní fàlàyé.
فلا يسرف في القتل.
Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì ni pé kẹ́ ẹ sọ wípé ẹni tó ń pa èèyàn tí yẹn, ẹni tó ṣe déédéé irú èèyàn tí yẹn lẹ́fẹ́ pa nínú wọn, Yẹn.
ولا يسرف في القتل.
Ìyẹn ó bọ́ sábẹ́ ìtayọ àlà níbi gbígbẹ̀san. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ní wípé pàtẹ wá pa ẹni yẹn tó ti kú tán, ẹ tún wá mutilate ẹ̀. Ẹ wá ṣe jákàjàká, ẹ tún sún náà, ẹ tún ṣe gbogbo ẹ̀.
فلا
Ìsọ́ọ̀fù nìyẹn. Ọlọ́run wala
يسرف في القتل.
innahu kana mansura.
إنه كان منصورا.
Ọlọ́run bá níta bá wo òfin Ọlọ́run nípa ẹni tí wọ́n pa èèyàn rẹ̀ nípa kò sí, Ọlọ́run bá gbágbára fún àwọn ará ilé ẹni yẹn, á wà rí pé ará ilé ẹni tí wọ́n pa, àwọn ará ilé rẹ̀ yẹn, innahu kana mansura.
إنه كان منصورا.
Ẹ̀rí pé Ọlọ́run bá ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run kún wọn lọ́wọ́, Ọlọ́run gba àṣẹ lẹ́nu adájọ́, ó gbélé wọn lọ́wọ́.
إنه كان منصورا.
Ọ̀nà mẹ́ta làwọn afáàfin túdọ̀ ní irú ìnáwó yẹn. Ọjọ́ ti lọ bá dọ̀là máa ṣàlàyé ẹ̀. Ṣùgbọ́n èyí tó tẹ̀wọ̀n jù ń bẹ̀, ó náà ni waliyul maqtul. Ya'udu ila waliyul maqtul. Ẹni tí wọ́n pa èèyàn rẹ̀, Ọlọ́run bá ti ró wọn lágbára, Ọlọ́run ẹ̀ ó ti ràn wọ́n lọ́wọ́ lórí kéèsì yẹn.
إنه كان منصورا.
Innahu kana mansura.
إنه كان منصورا.
Àbẹ̀ Ọlọ́run nínú títóbi rẹ̀. Ó ṣèèsì ní ó máa ní Ọlọ́run má jẹ́ ká lẹ́mí èèyàn lọ́rùn.
آمين.
Àbẹ̀ Ọlọ́run nínú títóbi rẹ̀ àti tiwa àti tẹ̀mí ẹlẹ́mìí, Ọlọ́run má jẹ́ ó bọ́ látọwọ́ wa. Ẹlòmíràn sọ pé òun ló ń darọ̀ òun àfẹ́lọ̀ yóò parẹ́.
آمين.
Àtẹ̀mí tiẹ̀ àtẹ̀mí ẹlẹ́mìí, kò sí kankan tọ́lọ́run fún ọ lẹ́sẹ̀ láti lọ. Ọlọ́run kó ṣàánú wa.
آمين.
Ọlọ́run kó máa kíyèsí ẹnì kọ̀ọ̀kan wa. Wa sallallahu wa sallama ala nabiyyina Muhammad sallallahu alaihi wa sallam wa ala alihi wa sahbihi wa sallama taslima.
آمين. الله عليه وسلم.
Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Insha Allah ta'ala, a gba ìbéèrè. Àti a bá ní ìbéèrè. One, two, three, four, five, six. Ó ti pé mẹ́fà wá. Náà. Wa alaikum salam.
Ẹnìkan ó fẹ́ rìvásì mọ́tò ẹ̀, wá fi ó fi ọmọ ẹ̀ mọ́lẹ̀. So nígbà bàbá padà wá rí, wá ní òun gbààwẹ̀ òun sí. So àti second bẹ̀, ṣé àwẹ̀ nìkan ló máa gbà ní àbó tún ní?
Àbí nǹkan mi? Number two.
Oníbèrè béèrè pé kí ni ìdájọ́ masturbation?
Náà. Oníbèrè béèrè pé kí ni ìdájọ́ masturbation, al-istimna, kí ọkùnrin àbóbìnrin kó máa fi túláàsì mú nǹkan ọmọkùnrin jáde látara rẹ̀ ní ti àádùn. Kí ni ìdájọ́ rẹ̀? Àwọn irinṣẹ́ ìsìnà náà haram ni. Torí bọ́lá ọba subhanahu wa ta'ala, Ọlọ́run ọba ní àwọn olùgbàgbọ́ òdodo wọn kì í súnmọ́ ẹnìkankan illa ala azwajihim aw ma malakat aymanuhum fa innahum ghayru malumin faman ibtagha wara'a dhalik fa ulaika humul aadun. Ọlọ́run gbogbo ẹnikẹ́ni tí ìgbádùn ọkùnrin àbóbìnrin téèyàn máa jẹun lára àyàwó ẹni ni àbí látọ̀dọ̀ ọkọ ẹni, ẹni tó bá wá ìgbádùn yẹn síbi nǹkan míì tó yàtọ̀ sí tọ́lọ́wọ́n bá fọwọ́ sí, Ọlọ́run ní olùtayọ àlà ni. Ẹni tó wá wá gbádùn yìí tó masturbate, ó náà ti wà nínú olùtayọ àlà, ẹlẹ́ṣẹ̀ ní tó jẹ́ haram ní tó ń ṣe. Hādhā wallahu ta'ala. Náà.
Jazakumullahu khairan. Ìbéèrè tèmi pé ní nígbà tẹ́ ní ọ̀nà tí èèyàn lè gbà pààyàn ọ̀nà mẹ́ta. Ẹni tó ṣe pé ní ó wá lọ gbẹ̀yìn lẹ́sẹ̀. Bí ẹni tó yẹ pé wọ́n ṣiṣẹ́ kan lọ́wọ́ ẹ̀ pé kó sàtìmọ́ wọ́n gbẹ́ lẹ́sẹ̀ iṣẹ́ ti bọ́ ọmọ lọ́wọ́. Ìrònú yẹn ló wá ló mú ẹni yẹn tí kò rí owó tó fi tọ́mọ gbogbo ẹ̀ tó mọ̀ lọ kíní kan kíní kan. Ìrònú yẹn ló wá bá
Ẹni tí ó ṣe àìdá sọ́mọlàkejì tó ẹgbẹ́ àìdá tó ṣe yẹn, ìrònú àìdáhùn ló pa ẹni yẹn. Tí a lò ìdájọ́ òfin Ọlọ́run lé lórí ni? Ṣé nínú ṣẹ̀rí àkátó sọ pé ó pààyàn yóò ní àwọn nǹkan tá establish, àwọn facts tí ó wà establish pé wọ́n ló pa. Ṣùgbọ́n pé ìrònú ní tó ṣẹlẹ̀ tó ronú sí tó fi kú, Ọlọ́run yóò dájọ́ ìyẹn lálùkìyámà pé ìwọ ló jẹ́ sábàbí tó fi kú. Ṣùgbọ́n níbi ìdájọ́ tayé, wọn ò lè rí nǹkan kan fi rinlẹ̀ pé ìwọ ló pa. Ṣùgbọ́n Ọlọ́run bá mọ̀ wípé ìwọ ló jẹ́ sábàbí ikú onítọ̀. Ìjìyà tọ̀dọ̀ Ọlọ́run sì pọ̀ ju ti ayé gan lọ. Ọlọ́run sọ wa. Now, number four. Number four. Now. Now.
Èèyàn wà nílé nígbà míì, ó wá gbọ́ pé wọ́n ní olè níta. So òun náà wá mú wọ́n wá jọ lé, wọ́n wá pa, tó máa gbẹ̀san pé òun náà pààyàn.
Olè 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 olè. Ìwọ náà bá fagiyọ, ẹ bá lù pa. Ẹ pa àyàn náà nìyẹn. Àkọ́kọ́ náà, ǹjẹ́ fi ẹsẹ̀ nǹkan yẹn múlẹ̀ pé lóòótọ́ ni olè ni? Àkọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì, tó bá yẹ pé olè ní lóòótọ́ nínú Islam, pípa kọ́ ni ìdájọ́ olè, kìí ṣe pípa. Ẹlẹ́ẹ̀kẹta, tí wọ́n bá ṣe ìdájọ́ fún olè, kìí ṣe jungle justice. Ẹ mú lọ́dọ̀ agbófinró, àwọn ni wọ́n gbégbèsè lórí yẹn. Tó ti wà báyìí. Àmọ́ tí wọ́n máa ń pariwo olè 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 olè, wọ́n náà sáré kó o mú bó ṣe fún Ọlọ́run nìyẹn. Ọlọ́run ní kágbára tí ó ju tiẹ̀ lọ, ó gbé ọrùn rẹ̀ mọ́lẹ̀, ọ̀nà pọ̀, ó kú fẹ́lẹ́dẹ̀. Pípa tó pa lérí kó ń dífẹ́ǹdì ara rẹ̀ nínú ṣẹ̀ríà Islam kò pa. Tẹ́kù bó ṣe wá nìyẹn. Ṣùgbọ́n pé wọ́n mú olè ládùúgbò, wọ́n lù wọ́n lù wọ́n lù wọ́n pé kò kú, ọkàn lọ fa irin lákàyọ̀ ń tiẹ̀. Òní ẹjẹ́ fún lẹ́yọ̀ká yìí, ó sì fún lẹ́yọ̀ká yìí, ó kú lóòótọ́, ó pa àyàn nìyẹn o. Wọ́lọ́. Ẹ wò fi ọlọ́ náà wà lọ sọ.
Ẹnìkan ó máa ń ṣe ó lè máa fọwọ́ ẹ̀ fọwọ́ kan àwọn obìnrin tó yẹ kó fọwọ́ kan. Ìgbà míì ó dẹ̀ lè wà níbi obìnrin, ìgbà míì ó dẹ̀ lè jókòó kóbìnrin jókòó náà sì kó máa ṣe nǹkan. But kò penetrate, kò insert ẹ̀. Ẹni wá ti túbá, ó wá ń bẹ lọ́n pé ìwọ Ọlọ́run wọlá pé mo ṣe ṣìnà gbàdúrà mi. Ǹjẹ́ ẹni mọ̀ nǹkan tó ń ṣe? And again, ìbéèrè tí mo béèrè lánàá náà nípa sùjúd náà.
Náà. Ẹ̀rí ọkàn ó tó láti máa jẹ́yàn. Ẹni tó masturbate tí wọ́n á sọ pé Ọlọ́run wọlá pé mo ṣe sì náà. Kókó ẹ̀kọ́ máa bẹ lọ́run rẹ̀. Bí ò sọ yẹn náà bọ́lá bá fẹ́ gbàdúrà rẹ̀ Ọlọ́run. So irú ẹni bẹ́ẹ̀, ìmọ̀ràn tá a lè fún ní tó bá ti fẹ́ ṣàdúrà, kó máa tọrọ àforíjì púpọ̀, kó wá máa tọrọ tí ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé wọ́n Ọlọ́run, ìwọ lọ́ba aláforíjì. Tó bá dẹ̀ ti foríjì yàn tán, ó máa ń kẹ́yàn, Ọlọ́run kẹ́. Ṣùgbọ́n láti máa sọ fọ́lọ́run pé Ọlọ́run wọlá pé Ọlọ́run máa wọ̀ tó wá máa nì kó má lò yẹn, kó máa tọrọ àforíjì, kó wá wọ pé Ọlọ́run wọlá pé ọba aláforíjì ni ọ́. Tó bá sì foríjì yàn, ó tún máa ń kẹ́yàn. Kó máa sọ báyìí. Bóyá ẹgbẹ́ tó ń ṣe náà o, àbúrò sì náà ní kìí ṣe pé sì náà gangan, ṣùgbọ́n gbogbo ẹ̀ lọ́lọ́run ní ká má ṣe. Wà látàkọ̀rọ̀ bú sí náà òun ló sọ, Ọlọ́run sọ. Náà
Assalamu alaikum.
wà ló sọ.
Ìbéèrè méjì mo ní sà.
Náà
Ìbéèrè àkọ́kọ́ ni pé ṣé dandan ni kí ojú omi jọ́ kan tó ó yẹ kí n wẹ̀ ó
láì wẹ̀wù.
Ìkejì ni pé mo wẹ̀ ńjọ́ kan, omi tó dẹ̀ mọ́ omi mọ́ dáadáa, mo wá ní ká gbá kúrò. Ṣé dandan ni ká gbọ́n omi yẹn, ká gbá omi yẹn kúrò ńlẹ̀? Kúrò lórí ọjọ́ yẹn mi ò rántí gbá, ìgbà tí ìjọ yẹn padà mo dẹ̀ mo ti wẹ̀ yẹn tán, ǹjẹ́ mo gbá omi yẹn kúrò? Ṣé ó dandan ni ká
Ìwẹ̀. Ok. Now, ǹjẹ́ èèyàn lè máa ka Quran láì wọṣọ? Èyí tó dáa jù, ìgbà tí èèyàn bá ń ka Quran yẹn, èèyàn ń ṣèjọsìn náà ni. Tó ti yé kéèyàn wọṣọ pẹ̀lú dáa jù. Tó bá ṣe pé ooru wá ń múyàn, èèyàn wá wọṣọ, kéèyàn orí pé téèyàn wọ̀ ó bo orúnkún èèyàn àti dodo. Tó ti yé èyí ó sì wà kọba ká ní ooru wá mú àrú ẹ̀rí ní téèyàn wọ̀ ó bo láti orúnkún, ó kọjá, ó bo ìdodo èèyàn. Ìyẹn gẹ́gẹ́ ní òwò ọkùnrin. Tó téèyàn bá ti ṣe kò sí láì fi bẹ́ẹ̀ tí ìbá ikú orúkú tí ìbá ṣe ẹni kéèyàn wọṣọ tó bá fẹ́ ka Quran. Ẹni tó wẹ̀ nílé ìwẹ̀, ìdí tàbí ní ká máa gbá omi ilé ìwẹ̀ tó pé bàtà ń wẹ̀ yẹn á lè tọ̀. Kí omi ìtọ̀ kítọ̀ yí papọ̀ mọ́ omi yẹn. So alẹ̀ tó fẹ́ sàlùwàlá ń bẹ̀. So ó dáa kó mi ó sàn lọ. So ti yé ká tó sàlùwàlá ń bẹ̀. Téèyàn bá wá gbá omi yẹn, nígbà téèyàn bá ti ráàyè, téèyàn gbá omi yẹn kó sàn lọ. Nítorí pé omi yẹn kì í ṣe omi tó mọ́. Ọpọ́ síbù kéèyàn ti tọ̀, títọ̀ jáde nígbà tí èèyàn ń wẹ̀ síbẹ̀. So téèyàn dẹ̀ kẹsẹ̀ bọnú tọ̀, téèyàn ló ń sàlùwàlá ń bẹ̀, èèyàn ò ní àlùwàlá. So anytime téèyàn bá padà débẹ̀, téèyàn bá tún fẹ́ máa lò, àlùjànnú máa wọnú omi yẹn. Rárá o, rárá o. Àlùjànnú kankan ò kí ló wá bẹ̀. Àlùjànnú ọ̀wọ́ bẹ̀. Ṣùgbọ́n dáa kéèyàn fún mọ́tótó, kéèyàn máa gba nǹkan yẹn. Àyùgbà béèrè kan. Àádáhùn béèrè. So oníbèrè kan béèrè wípé wọ́n ní ẹni tí wọ́n pa èèyàn rẹ̀, tí àwọn aráalé ẹni tí wọ́n pa ẹ wá ní àwọn fẹ́ gba owó ẹ̀mí, àwọn ó gbowó ẹ̀mí. Ẹni yìí sì bẹ̀rẹ̀ sí ní san owó ẹ̀mí yẹn padà. Gbàdúrà tó séèjì kan, kò tí ìrówó yẹn san pé àwọn ẹ̀ wá ní àwọn ọ̀dà owó rẹ̀ padà fún àwọn ògbówó ẹ̀ máa fẹ́ pa ni. Èyí tí wọ́n ń sọ yẹn, wọ́n sọ sápò ara wọn nìyẹn. Torí pé kìí ṣe pé ojú wọn fún wà tí wọ́n fi máa lé nù. Tábà ti láwọn ò pa, àwọn fẹ́ gbowó ẹ̀mí. Bóyá tó pẹ́ ní òtètè sáwọ́ yẹn pé náà fi fẹ́ rẹ̀ pé ẹ̀dá padà, bóyá ẹ̀rọ bá pa èyí ò ṣe é sí. Owó yẹn ni wọ́n á gbà. Ẹni tó bá mọ̀ ọ́n mọ̀ pààyàn, owó ẹ̀mí yẹn, tó bá lówó ẹ̀mí ló wà, kó gbúdọ̀ fi falẹ̀ o. Kọ́lá ṣẹ̀rí àwọn fún láàyè pé lẹ́yìn ọdún 3. Àwọn tó fún lẹ́yìn ọdún 3 nìkan fi san òun lẹ́gbẹ́ tó ṣèèṣì àbẹ́gbẹ́ pé ṣubú àmì. Ṣùgbọ́n ẹni tó mọ̀ọ́mọ̀ instantly náà gbọ́dọ̀ sanwó yẹn, òun àtàwọn fámìlì ẹ̀ tí wọ́n bá ti san, wọ́n pẹ̀lẹ́ wọn. Tó pé kọ̀ wá tètè rí san yẹn, àwọn ará ilé yẹn ní òní right láti ní pé option yẹn àwọn ò lò mọ́, àwọn ọ̀dà owó padà pípa làwọn fẹ́ pa ìyẹn ò lẹ́tọ̀ọ́. Ẹni tí ó ń rìvásì padà, ọmọ rẹ̀ ló wà lẹ́yìn kọ́lọ̀ kó sọ wá bẹ́ẹ̀. Bó ṣe tẹ ọmọ rẹ̀, ọmọ bíbí inú ara rẹ̀, ó tẹ̀ pa nìyẹn. Wọ́n wá bí léèrè pé kí ni kó ṣe à pé òun ti gbà wẹ̀. Mọ́sálà yẹn, mọ́sálà tó gba káwò dáadáa ni. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ní la yuqtalu al-walidu li waladihi. A lè pa bàbá nítorí kó pọ̀ mọ́. Bóyá ẹ̀ pẹ́ lọ́dọ̀ àwọn àfáà mi, wọ́n ní tábàjẹ́ pa rí pé ní pípa tàbùsí bàbá yẹn pọ̀ ọmọ wọn pọ̀ náà. Pé torí táwọn bí fi sọ yẹn ni wípé bàbá ò lè bínú fílọ̀ kó fẹ́ pọ̀ ọmọ. Àwọn àfáà mi dẹ̀ sọ pé zọ́ọ̀yìnrò àdìsí ni pé èyí tí ń jẹ́ bàbá ọmọ bá pọ̀ ọmọ wọn gbọ́dọ̀ pa padà. Ṣé yóò wá gbààwẹ̀ àbí ò ní gbààwẹ̀ yẹn padà? Bí mo ṣe dúró lọ́wọ́lọ́wọ́ sí mi mọ ánsà mi sì fẹ́ sọ fún tí mi mọ̀. Tó bá di ìjókòó lọ́la, insha Allah, èmi náà lọ kà, èmi náà wá sọ. Tó ti bẹ́ẹ̀ bá dẹ̀ mọ́, Náà níbi sọ láti so mi máa ìdáhùn rẹ̀ tó bá dọ̀la insha Allah.
Ó dà kó bèèrè lọ́wọ́ àfáà tó báwọn pé.
Náà wá ní ó gbà insha tó bá dọ̀la kọ́lọ̀ ń kó sọ àdọ̀la. Náà ìbéèrè tí wọ́n béèrè lánàá nípa VP àbíkẹ́kọ̀ọ́, mo rò pé tí a máa fẹ́ ẹwọ́n láwọn fẹ́ sàwọn àlàyé ọ̀rọ̀ kan lórí ẹ̀. Sọ á ní ká ti gbálàyé dáadáa lórí ọ̀rọ̀ máìkì kọ́. Ẹ jẹ́ ká gbálàyé lórí ọ̀rọ̀ dáadáa ká wá mọ kí ni ìdájọ́ ọlọ́wọ́ bá lórí ẹ̀.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Aleykum salaam.
VPN, Virtual Private Network. Normally, gbogbo nǹkan ló ní ojú méjì méjì. Gbogbo àwọn network tí a ń lò bí MTN, Glo, àwọn yẹn wọ́n fún wọn ní license ní country kọ̀ọ̀kan láti máa operate. Ṣùgbọ́n èèyàn lè beat off láì lọ àwọn yẹn tí wàhálà bá dé àbí tí ọ̀hún bá tó bá wà restricted sí other country. Nǹkan tí virtual private network tó fi wà nìyẹn. Àwọn náà ní bí server ni wọ́n máa link server yẹn mọ́ internet. Others network tí a ń lò, service provider, àwọn ìyẹn wọ́n ní gbogbo technology kọ̀ọ̀kan tí èèyàn ń lò, gbogbo nọ́mbà kan ló ní IP address àti location. Ṣùgbọ́n tí èèyàn bá lo VPN, wọn ò ní rí IP address tó ti link mọ́ server kan, VPN server. Ìyẹn láwá gbé lọ, wọn ò ní mọ location, wọ́n ń lò fún research. For example, tí èèyàn bá fẹ́ wọnú database, international database, tí ò bá rí wọ̀ torí wọ́n wà restricted, èèyàn á lọ lo server VPN láti wọnú ibẹ̀ yẹn fún research. Ṣùgbọ́n bó ṣe wà tí wọ́n get IP address onítọ̀hún, tí wọ́n sì mọ location ẹ̀, bóyá ó fẹ́ lọ conference wọn ní UK, wọn wá gbà, èèyàn lè lo VPN láti wọ conference yẹn. Ó wà restricted sí àwọn facility tí country kọ̀ọ̀kan tí wọ́n fi kalẹ̀. But bó ṣe wá rí yẹn, àwọn míì wá ń lò ó fún bad thing tí wọ́n ní mọ location wọn, wọ́n ní mọ IP address wọn. It's just alternative fún anybody tó bá find ara ẹ̀ ní situation tí ò ní access sí àwọn ibì kan tí ó yẹ kó wà. For example, bí èèyàn wá bára ẹ̀ ní Australia, ó wá ń try àti délé torí kò tí ì ní network kọ̀ọ̀kan tí ó àwọn subscriber kọ̀ọ̀kan tí ó connect mọ́ lọ́hùn, ó lè lo VPN láti sọ fún wọn pé mo ti débi tí mò ń lọ. Wọn ní mọ location. That's why also wọn ní mọ IP address ẹ̀. IP address wà fún láti lè jẹ́ kí wọ́n mọ ibi tí oníkálukú wà. Country kọ̀ọ̀kan ló ní wọ́n ṣe monitor oníkálukú tó bá wà ní internet. Ṣùgbọ́n eléyìí ó wá jẹ́ interlink between internet and the user. Èmi ni user, mi ò fẹ́ kí wọ́n mọ ibi tí mo wà, mi ò sì fẹ́ kí wọ́n rí IP address mi bóyá àwọn hacker pọ̀, mo lè lo VPN láti débi tí mo ń lọ. Ṣùgbọ́n àwọn èèyàn ń lò fún others means.
Kí ni legal implication, lọ́yà?
Legally, no, under cyber security, nǹkan mi lè ní kí lọ́ọ̀yà tí ó tó involve.
Ẹ̀yẹ sọ lọ́yà ó sọ̀rọ̀.
Under cyber security, wọ́n ń pe àwọn kan ní ethical hacker and unethical hacker. Ethical hacker ni pé bí àwọn olùkọ́, a máa mọ ethical hacker láti lè mọ tí wọ́n bá fẹ́ attack. Kò sì sí technology tí ò ní IP address. Tí bá fẹ́ wọnú any IP address yẹn kan, màá kànlẹ̀kùn, á ṣílẹ̀kùn fún mi, màá wọlé. Ṣùgbọ́n ó ní àwọn security kọ̀ọ̀kan téèyàn ní lára ẹ̀ ní password, second authentication address àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ téèyàn lè fi block lẹ̀kùn ẹ̀. Despite the fact pé àwọn password míì weak, èmi wà tó jẹ́ pé within a second èèyàn lè hack ẹ̀ kó wọlé. Láfi ń rí pé téèyàn bá wà ní platform, àwọn míì á wọlé. Wọ́n ṣe kí ní ẹ̀ torí pé tí wàhálà bá wà láti restrict ni, ìyẹn ní ethic, which is accepted by the law. Àwọn ẹni tó fẹ́ ṣe àti ó ti ní license níbi iṣẹ́ tó ń ṣe, but unethic, kò sọ fún yàn kan ó fẹ́ wọlé ẹ̀, kò lè wọ́ láti máa gba information. So ìyẹn nínú law, èèyàn ti lọ, ó ti yẹ sófin náà nìyẹn. But VPN wọ́n ṣe for international ni, fún anywhere láti lọ. Lọ́ọ̀yà lè ṣàlàyé The law implication.
Ẹ bàbá ẹ̀kọ́.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ẹ̀ka implication àwọn internet facilities yẹn ni pé tí èèyàn bá gbogbo àwọn internet facilities yẹn ló ti wà license, so wọ́n allow under the law, but tí èèyàn bá fi commit fraud, that's the only problem.
VPN yẹn
Ẹ ó ti wà, àwọn èèyàn tí wọ́n ti license ẹ̀ in most of the countries, wọ́n wà allowed.
fún everybody àbí àwọn specific people
Wọ́n wà no, ó wà allowed.
ó wà allowed?
Throughout the world, but tí wọ́n bá fi commit fraud, that's the only problem. But it's allowed everywhere in the world. So ó wà allowed.
Now, tó bá ṣe wípé ó wà ṣé lórí ẹ̀lẹ́fẹ́ sọ̀rọ̀ lórí àhá ẹ̀yìn ẹ̀sùn wa káwá tó sọ ìdájọ́ ẹ̀sìn lérí ẹ̀ náà.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Kọ́ máa ní full knowledge before ta fi. Ó ní pé nínú àwọn ìbéèrè tí àwọn brother yẹn béèrè lánàá. So, nǹkan tó ṣe ni pé ní gẹ́gẹ́ bí iṣẹ́ máa ṣe sọ lẹ́kọ̀ọ́, everywhere, every location ló ní IP address. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé níbí ìsìn, gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé ìsìn, Christian kọ̀ọ̀kan lè wọ bí ìsìn. Ara address ẹ̀ ló lè kó gbọ́ ẹ̀jẹ̀ mùsùlùmí tó wà bí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ní every location. So for instance, àwọn èèyàn wa tó ń ṣe remote job, mi ò bí a question tó béèrè. So there are some restrictions to certain remote jobs. Okay, for instance, ní US and all these advanced countries, ó ní àwọn nǹkan tó ń pè ní micro jobs or micro gigs, àwọn iṣẹ́ kéèké tí wọ́n lè ṣe, they are legit. Táwọn lè ṣe bí kí wọ́n máa dá àwọn surveys bí àwọn researchers gẹ́gẹ́ bọ́n ṣe sọ lẹ́ẹ̀kan.
Ìbéèrè yẹn náà ni.
Ẹ̀hẹ́. So tó yẹ pé ní bí even undergraduates àbẹ̀ni tí bí unemployed person tó lè ṣe, wọ́n lè máa sanwó fún wọn. Ok, bí irú àwọn yẹn làwọn yẹn wá ń ṣe ní Nàìjíríà because it's restricted to that place. Àwọn tó wà ní US, tó wà ní UK nìkan ló lè ṣe. Wọ́n àtàwọn wà bí náà wò àwọn tí bá ń ṣe mo lè ṣe kí nìyà, but those people won't be allowed. Tí wọ́n ti rí pé location Nàìjíríà ni, wọ́n á ní wọ́n á block. So in order to have access to those jobs, àwọn èèyàn máa lo VPN. So that VPN will now route their address. Ó máa fún wọn ní address yìí, maybe something like a wrong address, just another location within US or UK, those permitted regions. Address yẹn náà máa fi ṣe iṣẹ́ yẹn. Wọ́n once nígbà tó wá ti lè detect pé ní Nàìjíríà ẹni tí ń ṣe àbí other unauthorized locations, wọ́n máa block ẹ̀ nìyẹn. So I don't know bóyá question tí.
Question náà ni ilé ìbéèrè nìyẹn. Àkọ́kọ́ tí ẹ̀rọ yẹn kò gbọ́ wàhálà. Ẹ rí pé àwọn tí wọ́n gbé iṣẹ́ yẹn kalẹ̀, wọ́n ti fi condition pé òdo ẹni tó bá wà ní US ló gbọ́dọ̀ mọ̀ ṣe. VPN à ń lò láti fi ṣiṣẹ́, láti fi ṣàwó. Tó bá fi lè mú ọlọ́mọ máa ṣiṣẹ́ yẹn, tí wọ́n bá Gẹ́ẹ̀sì pé Nàìjíríà lọ wà, kí ni wọ́n ṣe? Ó block ẹ̀. Yóò kó wà illegal. Ìtumọ̀ ẹ̀ nìyẹn pé iṣẹ́ yẹn mọ́, pé iṣẹ́ yẹn ṣe haram, ìyẹn kọ́ ní issue. Ǹjẹ́ ó wà legal láti máa ṣiṣẹ́ yẹn nígbà tó bá wọn conditions tí wọ́n gbé kalẹ̀? Lápòjúwe ìsìn, ẹnìkan bẹ, ó gbárí nípa kọ̀ǹpútà gan, ó gún kò sí àti òní kọ̀ǹpútà àti òní dá. Wọ́n wá fẹ́ gbà yẹn ṣiṣẹ́, wọ́n ní ẹni táwọn fẹ́ gbà o, kọ̀ǹpútà literate, ó dẹ̀ jẹ́ oní degree lọ́wọ́, ó jẹ́ graduate, bẹ̀ẹ̀ tí wọ́ OND, ṣùgbọ́n ó gùn ju ẹni tó ní first degree lọ. Ọwọ́ àlọ́jọ́gbọ́n ọlọ́gẹ́ certificate ẹni tó ní first degree, owó iṣẹ́ yẹn, ọdẹ ń ṣiṣẹ́ yẹn perfectly, kódà ju ẹni tó ní first degree lọ. Ṣùgbọ́n jọ́dá sì rí bá tú, wọn ò ní sọ pé owó ló bá wọn.
Wọ́n ní èrú ó fi èrú òfin balẹ̀. Àpèjúwe tó súnmọ́ ní èyí tí ò bá ti tọ́, tá bá ti ní illegal ní nǹkan yẹn, illegal ní. Tá bá ní nǹkan mìta lè fi justify rẹ̀, ṣùgbọ́n pẹ̀lú àlàyé yìí láyé ọlọ́ọ̀tà. Ṣùgbọ́n irú àkókò tí chairman mú wá pé ẹnìkan ti wá bí ó ṣe pélépélépélé wà ní Australia, ó ti wá bí ó ṣe pé MTN tó gbogbo ẹ̀ kò rí connect, ó wá ló VPN láti lè pè kó ti wà lọ́hùn-ún o. Ìyẹn kò sí nǹkan tó burú bẹ́ẹ̀, kò sí nǹkan tó burú níbi yẹn. Mo ti dáhùn ánsà yẹn báyìí náà lánàá lápapọ̀ báyìí. Sọ̀hádà wọlọ́ọ̀tà náà
Now, tẹ́ni ẹ bá ń gbé US gan ní US yẹn.
tẹ́gbẹ́gbẹ́ ẹ̀sìn ló gbé kó máa ṣe, torí pé wọ́n ní ẹni tó bá ń gbé bẹ̀ ló lè ṣe. Ṣùgbọ́n tó bá fi condition sí wípé ẹni yẹn ò gbúdọ̀ jẹ́ Nàìjíríà, tí wọ́n lè jẹ́ Nàìjíríà máa ṣe. Àyà torí pé alẹ́ láti rí òní tú, tásìrí bá tú, orúkọ bàjẹ́, orúkọ ó sì kí ni o, orúkọ bàjẹ́ náà. So inshallah, ibi tí a dá tafsiri tòní láti dá lónìí, àkọlọ̀kọ́ bá tún Nàìjíríà wá ṣe. Tí ìjọba ń bẹ Nàìjíríà dáadáa, ìwúlà àbúrò tó máa lọ́bì iṣẹ́ kan lọ́nà tí ó lọ. Ẹ̀dẹ́ gbogbo ọjọ́ máa bẹ lọ, kọ́lọ̀ kó bá tún lè wa ṣe. Oríṣiríṣi nǹkan ló ń wọlé Nàìjíríà. Nǹkan yẹn léwu, àìmọye àkáǹtì alákáǹtì tí wọ́n mọ̀ fi bọ̀. Ṣe táwọn mọ̀dé àwọn míì ti máa ju bẹ̀rẹ̀ lọ. Bẹ́ẹ̀ pé ọkàn ìpé wọ́n máa lọ àkáǹtì yẹn, wọ́n mọ̀ gbogbo ẹ̀ wọlé. So problem technology nìyẹn. So bí wọ́n ṣe dì í lẹ́nu yẹn, àwọn tó tún ní tútù ẹ̀, èmi a máa sọ lómi ìpẹ́ kìíní kan ó ti delete ẹ̀. Kò sí nǹkan kan tí yẹn delete. Mistake tí o tí ò yẹ pọ̀lọpọ̀ àwọn máa ṣe nìyẹn. Ó ṣe rubbish lórí fóònù, ó lò ti delete ẹ̀, deleted. Kò delete kankan. Táwọn tá bá mọ̀ pẹ̀ wọ́n kó wá. Gbogbo tó lò delete ẹ, ó ti kó sínú bin, ó ti kó kí ni ẹ̀rọ ló jẹ́ bẹ́ẹ̀. Wọ́n á kó gbogbo tó lò delete wọ́n padà kó wá. Gbogbo call tó ti make rí láyé, gbogbo chattings rẹ láyé, wọ́n bọ́ kó gbogbo ẹ̀ wá. So gbogbo kí ni ẹ̀ wọ́n kàn fi kó gbogbo wa sínú páńpẹ́ ni. Bó o ṣe ń call sí location tó ti ń pè wọ́n mọ̀, ẹni tó ń bá sọ̀rọ̀ wọ́n mọ̀ ẹni tó ń bá sọ̀rọ̀. So gbogbo àwọn nǹkan yẹn kọ́lọ̀ kó ṣàánú wa. Subhanahu wa bihamdik, ashhadu an la ilaha. Insha Allah lọ́la, ẹ má jẹ́ ká gbàgbé, a fẹ́ ṣe ìkówójọ ráńpẹ́ nínú masjid fún iṣẹ́ mọ́sálásí wa tí ń lọ lọ́wọ́, àti àwọn tá a wà lọ́nà tó jìn àti àwọn tá a wà nílé tá ń gbọ́, a ó fún wa ní àkáǹtì tó bá dọ̀la. Èyí tọ́lọ̀ bá fún kálukú lágbára òbí dá sí iṣẹ́ tọ́lọ́wọ́n ọba náà. Abẹ́ Allah subhanahu wa ta'ala àtẹ̀yìn àtẹ̀yìn náà, ọlọ́jẹ́ ká nípìn níbi ìlọsíwájú iṣẹ́ masjid. Wa sallallahu wa sallama ala nabiyyina Muhammad sallallahu alaihi wa sallam wa ala alihi wa sahbihi wa sallama taslima. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la